Tí èèyàn bá rí àmàlà dúdú báyìí tó wá ń fi ewédú tì lọ, á kàn máa lọ tẹ̀rẹ̀ tẹ̀rẹ̀.
Wọ́n yẹ kí n parọ́ fún ẹ. Ìgbà tí mo mọ gbèrò kan mi ni pé mo máa lo gàrí àtẹja yíyan àbẹja dídín tá máa rà lọ́dọ̀ mọ́mí bíríkì yẹn. Mo yẹ débi tí mo bá àmàlà àti ewédú.
Ọlọ́run bá sọ gàrà àti lọ, ó lọ dá àmàlà.
Ọ̀gbọ́n gan tẹ́kì adé yìí. Gbogbo àwọn ọmọ oníwọ̀ gẹ̀kọ́ yìí. Nǹkan díẹ̀ kan máa wọ kàsá. Tó bá ṣe bí ẹ kó ṣe ṣe. Bá gbà lẹ́jọ́ lórí àwọn.
Ẹ tún jà tó ń jẹ ni.
Ó fẹ́ mẹ́rin mi ni.
Ó lè ní bọ́ yìí.
Mú ká. Ẹ bẹ̀rẹ̀ Ẹ ra mà.
Kọ́mẹ́dì yín pọ̀. Ẹ Sẹ̀san, document mo ní kókó sórí bẹ́ẹ̀dì mi yàrá nǹkan.
Mọ́mí, mo ti gbàgbé, inú yàrá mi ni mo kó lọ. Tí bá ṣe jẹun tán sìn, máa bá yín kó wa.
Yàrá ẹ̀, mo lè sọ pé mo náà nǹkan tí mo fẹ́ wò nínú document wa kò sí yàrá ẹ̀.
Dúró oúnjẹ ó ti gbàgbé. Má tó ń jẹ kò mọ ọkọ mọ́.
Èyí méjèèjì.
Mọ́mí, mo fẹ́ bá yín sọ nǹkan kan. Mo fẹ́ gba lecture. Mo fẹ́ mọ nǹkan tẹ combine tẹ fi get ọbẹ̀ tó dùn tó yìí. Because mi lè jẹ́ kọ́mọ kan wá wọlé kó máa fi mí ṣakọ. So kó tó wọlé kó bá èmi gan bẹ́.
Ok o, èmi kọ́ ni mo so oúnjẹ o, Farida ló ṣe o. Kí ló dé?
Farida ló ṣe. Farida! Farida, baby, come, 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 come. Baby, baby, ah, how are you? N bọ̀ wọ́n ló ṣe ọbẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ́n ló ṣe? Wow, that's good. Ah, kí ni favourite subject ẹ ní school?
Economics àti agric.
Yeah, that's beautiful. You know, combination méjì yẹn ló máa ń jẹ́ fún jẹ́ dùn báyìí. Méjì ló ti kọ́ papọ̀. Come on, you are a good cook. High five. Big girl. Ah, ọbẹ̀ dùn mọ́ ọmọ oúnjẹ sí. Ẹ yẹ kó wọn náà jẹ́ mẹ́. Kò dáwọ́ jẹ́ pé.
Ó ti láìpẹ́ ẹ̀ tó máa tẹ̀ ń sọ agric. Ẹgbẹ́ comedian gidi.
Wàláì.
Ẹ̀gbọ́n kan tó sọ gbà lọ́kọ́ débi báyìí. Ó ní gàrí àti ṣúgà ló ti lérò fún òun.
Ah, gbogbo
Ah, ẹ ṣe pẹ̀lẹ́. Kí ló ń ṣe homework yàrá? Ọ̀yá ló bá continue then. Continue ṣe Ẹ my baby.
Ọlọ́run ṣàánú yín. Àwọn méjèèjì wọn fóúnjẹ ṣe wọn ni.
Ah.
Combination of food.
Ẹ̀gbọ́n tí ẹ lọ sọ pé òun láìkẹ́ agric.
Ó máa láìkẹ́ wúlò máa láìkẹ́ wọ́n náà sọ̀rọ̀ ẹni pé ó láìkẹ́ oúnjẹ.
Ẹnu ilẹ̀ wà yìí.
Ẹ jíjà yẹn máa.
Kó bá yẹ tán kó bá lè mi lóhùn.
All right, ma.
Wọ́n wá lọ́gbọ̀n òun oúnjẹ ọgbẹ̀rún kan ló fi ń kó jọ.
Kí ló fi kó jọ?
Gbé lọ́wọ́ gọ́ọ̀gù àbíkó fi fálẹ́rì. Ó ṣe.
Wo white ti yàn lórí.
Ó ti pẹ́ primary school ti ní ẹ̀. Ṣé mo ṣẹgbẹ́ ẹ ni? Ṣé mo ṣẹgbẹ́ ẹ ní condition tó mẹ́ta kápọ̀ mi ṣẹgbẹ́ tiẹ̀ ni?
What did you just say?
Ẹ ṣe ṣe ṣe.
Farida, ó ga ọ. Assignment tó ní pé ká submit lẹ́nu. Ìwé tuntun ló máa fi submit ẹ̀kẹ́. Mo tún rí i pé ìwé tuntun ló tún kó jáde kúrò nínú báàgì ìgbà tó ń rárẹ̀ jí báàgì. Báàgì tuntun náà tún ni. Èé. Mọ́mí máa ń try kẹ̀.
Wo mọ́mì kọjá rẹ̀, Uncle Bámidélé ni wọ́n rà fún mi.
Uncle Bámidélé mi ṣáá ni. Uncle Bámidélé, Uncle Bámidélé. Ìgbà tá a fẹ́ sanwó school náà, Uncle Bámidélé. Ṣé kan wà láàárín yín?
Ok, Uncle Bámidélé lè rà nǹkan fún mi. Ok, tó bá jẹ́ Uncle Ṣẹ̀san ló rà fún mi ńkọ́, wàá sọ pé nǹkan wà láàárín wọn. Ẹ̀gbọ́n mi lè.
Ṣé torí ẹ̀ ló ṣe máa ń bínú lọ báyìí?
Okay. So you type our letter yẹn tán.
Ó kù díẹ̀, bó tí bá dé 3 minutes, màá fi hàn kí n tó print.
Okay. Mr. Bamidele tó submit proposal last time nípa company tó fẹ́ kọ́ ẹ̀. Ọ̀gá ti award ẹ̀ fún family member wọn kan. So kò ní lè ṣe mọ́. Ṣùgbọ́n ọ̀gá ní tó bá ti dé kó bá sọ̀rọ̀ wípé kó fọkàn balẹ̀. Next company tá a máa kọ́ òun ló máa gbé fún.
Okay, no problem.
Báyìí ti dé kó máa mọ̀ tó máa sọ. Ṣe kí wọ́n lè
Okay, mi ti ẹni fẹ́ ṣe tán nìyẹn.
Ní àbò fail. Mo ní o pass ní àbò fail. Ó mọ̀. Nígbà tó fẹ́ result, ó yẹ̀ wò àbó yẹ̀ wò? Ó yẹ̀ wò. Kí ló rí bẹ́ẹ̀? 20. Inú ẹ̀ dẹ̀ ń dùn, mo lè mú wálé. Ẹ̀yin 24 wà ní kíláàsì. Mo gbé 20. Yọ kí ló dé òpalẹ̀ gbogbo fọ́ yòókù kó palẹ̀ ẹ̀mọ́ kó kú gbogbo fọ́ wọn. Mo bí ẹ́.
Kò rí bẹ́ẹ̀ mọ́.
Báwo ṣe jàre kò rí kíni? Tó bá ti ṣàìdá, tó bá ti jọ ọ̀rọ̀ oníwèé dé báyìí, tó bá ti gbòdó wálé, ohun àmàlẹ́ lọ́wọ́lẹ̀ ní lọ́wọ́lẹ̀ ló máa móhùn yẹn. Àwọn ẹ̀kọ́ tó ń jẹ inú ilé báyìí, wọ́n máa rojú ọmọ pariwo ni. Láti wọ́n jẹ ní ìjẹba o, àmàlà mo fẹ́ jẹ ní ìjẹsẹ̀ náà o. Ó ti yẹ kó bá ti ní kó bá ti fẹ́ẹ̀lì báyìí, lọ́wọ́lẹ̀ ló máa móhùn ẹ̀. Àbí ẹ̀mí ò ní pèmí lọ́wọ́ tó ti fẹ́ wé sí. Tó bá yàtọ̀ wá solution sọ́ra rẹ̀, tó yóò ní lọ ilé ìwé mọ́ ni. Ah, Délé, lọ́lọ́kọ́ mi, káàtàárọ̀, báwo nìkan, báwo ni tó lọ? Bákan náà ni, nírètí Olúwa jẹ́ wà gbára láìpẹ́ láì jìnnà wá ríṣẹ́. Ọkọ mi máa dùn tó ti gbọ́, má rò ó ti gbọ́. Ó jáde, náà jáde. Àyàwó ẹ̀ ló kù ní gbogbo kíláàsì wọn ti lù.
Àwọn èmi ọkọ ẹni mo struggle sọ̀tún struggle sósì ní gbogbo eléyìí ọ̀ṣẹ́ ìwọ ìyàwó mi wá fẹ́ yọ lóde kalẹ̀ ni. Má kàwé ẹ̀ náà, ṣùgbọ́n mọ́mì àbí ká gba lesson teacher fún ẹ.
Èmi Ọlọ́run jẹ́ wọ́n èsì owó lẹ́sìn tíṣà. Fọlọ́dọ̀.
Ó dẹ̀ máa change o. Yorùbá tó Jíde wa gan o pass ẹ̀. Agric nìkan ló pass nígbà.
Àwọn máa pass agric. Àwọn tó máa ń jẹun bẹ́ẹ̀ tó gbọ́jọ́ kú. Ó máa wọ̀n síwájú bá a máa bẹ̀rẹ̀ sí làágùn tìmútìmú torí torí báyìí ni. Ó gbọ́dọ̀ gbà yẹn.
Àwọn ọmọ aláìkún jẹ nìyẹn. Farida, kí ló ṣẹlẹ̀ náà? Kàwé àwọn àwọn òkè wo mọ́mì máa kàwé ẹ̀. Ṣùgbọ́n má ṣe Yorùbá ò kí kà á, má sọ pé ó máa ń kà, tó bá ń kà ò ní gbà nǹkan tó gbà, wọn náà wọ́n tó gbà ń bí báyìí.
Ó wá jẹ ìyàgbájú fún ẹ. Ẹnu kà á. Olódo. Wọ́n dẹ̀ lọ léwé lọ́wọ́ láàárọ̀ báyìí tó bẹ̀rẹ̀ lọ́wọ́ máa ṣe pípípípípí. Aṣọ́tò náà lọ lọ mú bọ̀ wá.
Ó ti sú mi, ọlọ́wọ́ kí wọ́n rìn kú lélẹ̀ tí mo wà ní o. Mo ti rìn rìn rìn, mo ti fẹ́ kú o, kọ́lọ́run ṣàánú mi ni o, mi ní parọ́ fún ẹ o. Kò tiẹ̀ yé mi gan, torí ọ̀rọ̀ contract tó ń lọ gan ìyẹn nìkan kan. Contract mo ti ní láti ọjọ́ tí mo ti rò pé ó máa bọ́ sí. Mo rìn, mo débẹ̀, sórí ìdọ̀bálẹ̀ nìkan mi ìdọ̀bálẹ̀ fún secretary yẹn. Mo bẹ́ẹ̀ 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 ládùúgbò tó lù ẹ̀ tí ń ná tó ti para lé ní para lọ́la, máa sùn mọ́jú, máa ṣe quotation, máa ṣe gbogbo ẹ̀ lọ́la. Adébẹ̀ tó ń sìn, wọ́n sọ fún mi point blank ni pé ó ti bọ́, pé kò lè work.
Oh my God. Ọjọ́ wo la fẹ́ dópin gbogbo eléyìí? A tiraka, a lọ sí school. A tún jáde tán, a bẹ̀rẹ̀ sí ni máa wáṣẹ́ kiri, à ní ríṣẹ́. Ṣé ká sọ wípé owó tí wọ́n fi máa push àwọn contract tó ń rí lóòrí ni ló ṣe jẹ́ kó má máa gbé fún ẹ?
Bóyá nítorí ẹ̀ ni, bóyá ìkọ́ mo rìn. Mi lè pa owó ti sú mi. Ẹ ara ni mo rìn lọ́dọ̀ pé màá tiẹ̀ bí a máa ní nǹkan fẹnu gbá. Mo bá mọ́mì tó ń bá Fàrídà wípé kò ṣe dáadáa ní school, pé ọmọ yẹn ò kò èmi náà tẹ̀yìn bá sọ pé kó kọjú mọ̀ wí àbúyá kí ọmọ ayẹ̀pẹ̀ pẹ̀lú lẹ́sìn àbí nǹkan kan. Pẹ̀lú gbogbo wàhálà tọmọ yẹn bàbá yẹn ń bá wí tó ṣe ló tún encourage mi. Ó sọ pé kí èmi má wọrí pé mo sì máa padà ṣe eré, pé nǹkan sì máa padà dáa. Mo wo báyìí pé ọ̀rọ̀ tó ń sọ ó kéré, ó tóbi jọjọ orí ẹ̀ lọ. Mi mọ tó ti rí nínú ọpọlọ ẹ lórí. The only encouragement mo ní látàárọ̀ tí mo ti ń rìn kiri òun lọmọ yẹn. Ó jẹ́ kò jẹ́ kí n mọ̀ kí mi tí ì jẹ nǹkan kan látàárọ̀. Ó fi àní tó bá bóyá sọ wàá rúkún ló ṣẹ̀dá mi ni kí má wọ́n ló máa da sẹ́. Ọmọ yẹn náà kọ́lọ̀ tí ẹ̀jẹ̀ kó dáa kó lè tọ́jú ẹ̀.
Délé, ìṣòro tí ọba sọ wípé Ọlọ́run dá ẹyin ju àánú mọ́ ọ̀yàn, Farida ni.
No, mi tiẹ̀ mi lè pa ọmọ ó tẹ́rìbù gan.
Nǹkan kan tí mo máa sọ fún ẹ ni wípé má relent, ó ti yẹ, just continue praying.
Ọ̀rọ̀ má relent kan lè ní nǹkan òjọ́ á ti rìn gbogbo ìbàtà owó ọ̀gbẹ́ni kan tó wọ ìpákéjì ní bọ́dì ló kù kò sẹ́ńjì mọ́ olú ẹ̀ ti rìn tán mo ti gbẹ́.
Láti tí kò ṣe láti ọ̀pìn látọ̀run wá o, lákọsílẹ̀ tiwa èyí.
Wọ́n mi ẹ̀. Báwo ló yẹ kó
Tẹ́lẹ̀ mo ṣe wọ́n bá yín sọ̀rọ̀, ẹ wá kanra mọ́ wọn.
ìwọ náà wọ́n sọ wá kí mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀ mi ò lè ra soft drink fún ẹ. Ṣó nọ́mbà tó bá lọ ní ìsìnkú sówó ọ̀kadà tí máa fún ẹsẹ̀ ló máa fẹ́ wọlé. Ẹ ṣó lé tó wọ́n ti fi mí wèlé kọ́ dẹ̀rọ títà ló kù báyìí. Ṣé ìgbà tó bá dẹ̀rọ títà mo fẹ́ máa gbé? Ìgbà ọmọ ṣe bí ẹ̀gbọ́n fún ẹ ni mo fún ẹ ní nǹkan last. Ó wá ní pé mo kọ́ra pápá ọ̀sán ju orí ẹ̀ lórí ìfàdí àbúrò báwo ni ìṣúgbó ẹ̀.
Ṣáà sùúrù náà ló ń gbà á tó dáa. Ṣètìgbọ́ ṣówó iná ni ẹ máa lówó, ẹ owó ń bọ̀, ẹ máa lówó, ẹ ṣáà farabalẹ̀. Ó kì í sìn ẹ̀ ń gbádùn, ẹ̀ ń kanra, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Ṣé ìyẹn ló fẹ́ sọ̀rọ̀ nǹkan tó wà nílẹ̀? Ẹ tẹ bá farabalẹ̀ sí owó máa wá, ẹ máa lówó. Gbogbo nǹkan tó ti dín ta sí ọ̀nà àlà fún everybody. Ṣètìgbọ́ ẹ má ronú mọ́, bí tẹ́rọ kan sí tẹ́rọ kan sí mọ́, ẹ rí nǹkan gbà níbẹ̀. Ṣètìgbọ́.
Báwo ni? Kásán kújọ́ mẹ́ta.
Àwọn ọjọ́ kan pẹ̀lú.
Mọ́mí àtẹ̀gbọ́n nǹkan.
Wọ́n wà.
Ìwé tó níbẹ̀ mú wá lélẹ̀.
Kẹ́ mo ṣe.
So oúnjẹ tí mo bẹ Gẹ̀ẹ́sì lórí ṣó máa at least wà lè jẹun.
Wo, mi ò jẹ́ ní ti yàrá, mo ń gbàwẹ̀ lọ́wọ́.
Má bẹ̀rẹ̀ o. Ṣé o jẹ́ Jésù ni àbí wọ́n ló pàyà Jésù tó tún fi ń gbà rẹ̀? Kí ló ṣe this time around?
Kò sí nǹkan kan, torí ẹ̀yọ̀ kan náà mo ṣe ń gbàwẹ̀.
Sure, ẹni ẹ gbọ́dọ̀ wà important because tí ò bá wà important, ò ní sọ fún mi pé ò ní jẹ oúnjẹ tí mo lọ rà fún ẹ. Wọ́n tẹ́ ipò tiẹ̀ láìpẹ́ oúnjẹ bí nǹkan mi gan báyìí.
Wo ṣètò láyàwẹ̀ tí mò ń gbà ó wà very very important. Àdúrà mi ni pé kádùrà mi ṣáà gbà lórí ẹni mi.
Ọlọ́run nìkan ló mọ ẹni tẹ́ ń gbàwé lé lórí ṣàwọn òkú mọ̀. So how far, kí ló ṣẹlẹ̀? Ṣé o prepare for exam ẹ̀?
Kò mọ káwé jẹun.
O sure? Prepare o, abeg. Torí ṣe mọ̀ pé ọmọ bí mọ́mí ṣe insult ẹ the last time tó gbé 20 nínú 24. Ṣé o ṣàmọ̀? Ìwọ náà ò rí ni. Ó kù ọwọ́ mẹ́rin péré ló kù kó tẹ̀ fi bá wọn gbé gbogbo ẹ̀. Wọ́n náà try láti kàwé. Ẹ mo jẹ́ ń sọ fún ẹ láti jọ yìí. Wọ́n náà try láti kàwé. Kó jẹ́ gbàdúrà sọ̀rọ̀ ayé tiẹ̀ ìwọ̀n sẹ̀. Ẹ every time ló ń kàwé ló ń kàwé, wọ́n sì wà rí result ẹ̀. So ó máa better kó try láti work hard kó jẹ́ kàwé dáadáa. Ṣé o ti understand? So àwọn òtún ní máa fẹ́ pa wọn máa sọ̀rọ̀ sẹ́ni àwọn ọmọ kó tí ń di big girl. Ǹjẹ́ ní kò jẹ́ báyìí torí tẹ̀mí yóò get oúnjẹ yìí. Alright then, go take care. Ó dàbọ̀.
Ire ni mo yàn látòkè wá.
Uncle, ẹ kú jókòó. Tẹ́ bá ti lọ straight nísìnyí, ẹ turn by the right. Kí a bẹ̀rẹ̀ Mr. James lọ. Ẹ máa rí wọn.
Ẹ ṣé gan. Màá lọ check wọn sí because ọ̀nà ní kí n wá láàárọ̀ yìí.
Okay.
Ẹ ṣé gan.
Ẹ káàsán.
Èmi ni wọ́n sọ wípé kí n tún wá yọjú, ní kí n wá.
Oh, ọ̀gá àgbà wá sí ilé báyìí but ẹ jẹ́ kí n pè wọ́n.
Okay.
Good afternoon, sir. Mr. Bamidele, wọ́n tún wà round, sir. Ẹ mo mọ̀, mo kàn ní kí n béèrè náà ni.
Ah, mọ́mọ́, àdúpẹ́ fọlọ́. Ṣé àwọn kan máa padà wá rí báyìí?
Èmi tọ́lọ̀ ń ṣe ní òun padà sí báyìí lágbára Ọlọ́run.
Ó ń rántí orin bọ́ọ̀lù Ọlámídé. Nígbà kò sówó, nígbà kò sọ́lá, nígbà kò sọ̀rọ̀ táyé. Ah, mọ́mí ẹ wò. Ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín náà.
Ọkọ mi wọ́n dìde gbogbo ìkọ̀kan náà ni wá.
Ẹ ṣé gan ni mà.
Ọmọ pọ̀ rẹ̀ ọmọ ẹni ọmọ ẹni ọmọ dáadáa dẹ̀ nìwọ náà. Tó àti ní fámìlì.
Sometimes máa rántí ìgbà yẹn tí lálọ́ mi bá yọ mí lẹ́nu lé tí mi ò níbi tí máa sá lọ, máa kọ́ sáré lọ lè máa lọ máa ṣọ nígbà náà mo ti máa wẹ̀ níbi túmọ̀ ọdún ẹ̀dá tó máa dá tó máa bọ́ sí ìgboro táwọn máa wá bóyá máa dá kiri.
Ìwọ ò mọ̀ pé wọ́n lè dàgbà ìbọn tèmi mọ̀.
Gbogbo jíjẹ gbogbo mímú gbà yẹn wọn yìí ni màá jẹ tàárọ̀, màá jẹ tọ̀sán, màá jẹ talẹ́, ẹ̀ lejú ẹ̀ kanra, kò sígbà tí mo débi tẹ̀ sílẹ̀kùn fún mi. Mọ́mí abiyamọ nìyẹn, mi ò lè dúpẹ́ tán.
Pẹ̀lú ọkọ̀ tó pọ̀ ọkọ mi, Ọlọ́run ló ṣe é. Ṣáàjà máa dúpẹ́.
Ẹ bọ̀ mọ́mí, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín lórí Farida.
Ẹ kí nìyẹn?
Ibi tó kàwé ẹ̀ dé Nàìjíríà, mo fẹ́ kó stop, mo fẹ́ kó lọ sí Dubai, kó lọ máa kàwé lọ. I mean, ó fẹ́ ṣe degree ni, ó fẹ́ ṣe masters, débi kó fẹ́ ṣe PhD, ẹ jẹ́ kó máa lọ sọ́hùn. Gbogbo ẹ̀ pátápátá agbára náà ká. In fact, mo ti ṣàrẹ́gbẹ̀ pẹ̀lú àwọn agents tó máa bá mi ṣe travelling documents ẹ̀. Mi mọ̀ bí ó ní passport ọ̀ kí wọ́n bá mi ṣe fún un.
So, o ti nírú nǹkan báyìí ní mind, o ò dẹ̀ sọ fún mi.
Ẹ ṣé kí n sọ tẹ́lẹ̀ fún mọ́mí?
Sọ ẹ̀ náà ẹ títí ní nǹkan tẹ.
Ẹ má dá lóúnjẹ rí.
Ẹ má jà dalẹ̀ ara wa o.
Ẹ má dá lóúnjẹ rí. Ẹ̀yà tí èyí dalẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni,
Àyílà kó wa lọ kàwé ní Dubai.
àwọn tó sàlọ̀ ọ̀dọ́ méjì.
Ẹ rí pé láyò lákẹ́dà máa ṣe dáadáa. Torí èní la rí kò sẹ́dá tó mọ̀ ọ̀la. Fúnra bí a mọ́, ó yẹ ká máa ṣoore, àbí mọ́lẹ̀ má dúró. Ṣé ìyàwó mọ̀ kó lè rí báyìí? Àmọ́ pé gbogbo tèmi ń ṣe, mo rí gẹ́gẹ́ bí pé ọ̀rẹ́ ọmọ ẹni ọmọ ẹni náà ni. Ìwọ náà dẹ̀ tí wá jẹ́ ọmọ kan tó dáa, tó níwà rẹ̀lẹ̀ tí ò kóyàn lẹ́mìí sókè. Ẹ́ ìwọ ló wá wò títí pé o fẹ́ sẹ̀sùn oore fún mi. Ah!
Délé, bó ṣe rókun oore kùn mí. Kékeré ló máa jẹ́ lọ́wọ́lọ́wọ́, kékeré lóore tí Ọlọ́run máa ṣe fún ẹ, kékeré ló máa jẹ́ nù tí Ọlọ́run ṣe fún ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Oore tó máa tún pọ̀ jù báyìí lọ́lọ́run bá mi ṣe fún ẹ. O tún wá wà sóhun lókè báyìí, ò ní jábọ́ mọ́ o.
Àmín.
Òkè òkè báyìí lọ́wọ́ akú nígbà òkè òkè ló máa lọ.
Àmín Jésù.
Wípé tí ẹ wá rántí ìdílé mi kó o fẹ́ràn mi lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọmọ mi. Ìrànlọ́wọ́ ò ní tán ní sàkání ẹ̀.
Àmín, àmín, àmín,
Gbogbo tó bá dẹ̀ wà máa kójú orí àánú pàdé o. Ó ti wá ṣí báyìí, o kò ní tì mọ́ lágbára Ọlọ́run.
àmín, àmín o. Wọ́n àmín, ìyá mi kò yọ ẹyin náà lẹ̀ o.
Ìmọ̀ta ò ní jọ lé ẹ lórí. Àwọn ṣe mo dúpẹ́ ọdẹ́lé.
Kò yọ yín lẹ̀ rárá.
Èwo ló tún ṣe wọ́n ṣàyẹ̀?
Ṣé mọ́ complex wọ́n yẹ ṣí sí bus stop ọ̀dọ̀ yìí? Ẹ̀ new complex ńlá yẹn tí wọ́n ṣe àwọn ṣọ́ọ̀bù wọn.
Ẹ wọ ẹ̀fọ́ ikọ́ fowó yẹn ló ti pọ̀ jù.
Wọ́n mi ẹ̀ ẹ̀gbọ́n náà kà máa ti gba méjì pọ̀ fún yín ta ní ká yẹn. Ah, mami. Gbogbo èmi díẹ̀ láwọn ọ̀rẹ́ tó wà company sẹ́ni tẹ́ bá fẹ́ máa tà ní wọ́n máa supply yín gbogbo ọjà tẹ́ bá fẹ́ jẹ́ kí n mọ̀. Àkówó ọjà tó ṣe ó ti gba méjì pọ̀ fún yín kàn máa manage rẹ̀ ìgbà tó máa bọ̀ sí.
Sẹ̀sán Délé ló ń gba ṣọ́ọ̀bù méjì fún mi. Fáídà Délé, ṣé tí n bá ní kí n máa ṣàdúrà, ọlọ́mọ jẹ́ kí n sọ nǹkan mí ìmọ̀lú o. Owó ọmọ Ọlọ́run máa bá mi ló máa bá mi sún ẹlẹ́sàn-án rè. Ọmọ rẹ wá kẹwọ́ náà lágbára Ọlọ́run. Oore tó tún ju báyìí lọ, Ọlọ́run àtúbà mi ṣe inú ayé ẹ̀.
Àmín.
Ó wà ní gbogbo eléegun, ò ní ṣìrìn, ó ní ṣìyàwó fẹ́ o. Ó ṣe mo dúpẹ́, mo nílò àtúnṣe ọ̀làjídé ńlẹ̀ ọkọ mi, Ọlọ́run bá mi dúpẹ́ fún ẹ lọ́pọ̀lọpọ̀.
Ẹ̀yin gbọ́dọ̀ ṣe ẹ̀yin gbọ́dọ̀ ṣe gan-an ní. Abiyamọ tuntun ní ẹ ṣé mo dúpẹ́ má ẹ ṣé gan ni I'm so so delighted.
Délé, wọn náà jẹun ọmọ o, gbogbo ilẹ̀ máa jẹun ọmọ o.
Àmín, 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 àmín. Ìyàwó ẹ̀. Ìyá àdùnbá bọ̀dẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ó kúnlẹ̀ kó dúpẹ́ fún jàre.
Ah, yeah, that's my wife. Yeah, you do. Ẹ jókòó báyìí, jókòó báyìí. Má dà wọn lóhùn.
Ṣé ni máa dúpẹ́, ṣé ni máa yọ̀ ọ́, àìníye lóore Jésù.
Ìyàwó mi ni jókòó. Ẹ́ tó bá ti dán yàn jíjẹ sí náà ìyàwó sí à. Everything.
Ṣé ni máa dúpẹ́ o bàbá, ṣé ni máa.
That is not possible. Yes, wọ́n sì mi ò kí ń ṣèyàn bẹ́ẹ̀ náà.
Ìjókòó.
Mọ́mí.
Má dáwọ́ láti ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta. Ṣé ẹ bínú pé mo dá yín dúró? Mò ń túnú ilé ṣe ni mò ń to àwọn aṣọ inú wardrobe mi.
Àbá mọ́mí, ẹ dẹ̀ wọ́n kó mo wà níbí báyìí pé kí wọ́n bá yín tún aṣọ yín.
Kẹ́misọ́lá, ó yẹ kó mọ̀ pé bó bá wà mí báyìí náà ò lè bá mi ṣe, èmi ni mo máa ṣe nǹkan mi fún ara mi.
Ìyá mọ́mí, I trust you ṣá.
Ìyá bàbá mi, kú ọjọ́ mẹ́ta, àwọn ará ilé ńkọ́, iṣẹ́ ńkọ́?
Yes, ma'am. Àlàáfíà ni.
Mọ́mí, gẹ́gẹ́ bí nǹkan tí mo bá yín sọ lórí fóònù, ọkọ àfẹ́sọ́nà mi tí mo mú wá fún yín lélẹ̀.
Ṣí bàbá mi, àlàáfíà ni.
Àlàáfíà ni.
Kẹ́misọ́lá ti ròyìn ẹ fún mi dáadáa. Bó dẹ̀ ṣe ròyìn ẹ bẹ́ẹ̀ náà ni mo ṣe bá a. Inú mi dẹ̀ dùn gidigidi gan-an láti mọ̀ ẹ́. Ẹ má bínú o bàbá mi. Kí lorúkọ ẹ àti pé iṣẹ́ wo ló ń ṣe?
Bámidélé kò gbèrègbè lórúkọ mi wá.
Bámidélé kò béèrè ìgbé.
Bẹ́ẹ̀ni.
Wàá dẹ̀ bá wa délé.
Àmín.
Wàá bá wa délé sọ́mọ.
Àmín.
Wàá bá wa délé sáìkú baálé o.
Àmín.
Wàá bá wa délé lórúkọ Jésù.
Àmín. Àmín. Ẹ ṣé gan ni. Iṣẹ́ general merchant ni mo ń ṣe. I'm into àwọn logistics yẹn ni mo wà into. Haulage ni mo wà into there. So a máa ń transport goods from one particular destination to another. Bí ká gbẹ́rù láti Èkó lọ sí Kano, láti Kano lọ sí Maiduguri, àyè ṣe nìyẹn. Then àwọn big big companies yẹn náà máa ń gbé ọjà fún wa tí àwọn trucks mi máa ń gbé kiri. Mo dẹ̀ ní àwọn trucks tó níye díẹ̀.
Lágbára Ọlọ́run. Bọ́lọ́run ti ń bẹ láàyè. Gbogbo bí mọ́tò ẹ ṣe ń lọ káàkiri kò ní forí sógi.
Àmín.
Ẹ ní lásídẹ̀ǹtì lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ṣé o wá rí Kẹ́misọ́lá tó ń wò yìí? Ojú kan ẹ̀pà ojú kan ẹ̀dùn ni. Kò ní níwájú, bẹ́ẹ̀ ni kò ní lẹ́yìn. Ó dọwọ́ ẹ o. Mo wá ń bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ kan. Gbogbo nǹkan tí Kẹ́misọ́lá bá ti ń ṣe fún ẹ, ẹ má jẹ́ kétí kẹta gbọ́ o. Ẹ má fọ̀rọ̀ yín lọ ọ̀rẹ́ o. Torí bògiri ò bá lanu, aláǹgbá ò lè ráyè wọbẹ̀ o. Torí tó bá fẹjọ́ ìyàwó ẹ̀ sùn, oríṣiríṣi advice náà máa fún ẹ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá ti ṣẹ̀ ẹ́, ìwọ pè é, torí àbúrò ẹ ló jẹ́, kì í ṣe ìyàwó ẹ. Ìwọ pè é, sọ fún nǹkan tó ṣe fún mi lélẹ̀.
Á dẹ̀ gbọ́ sí ẹ lẹ́nu, á bẹ̀ ẹ́ torí mo kọ́ dáadáa, ó dẹ̀ gbẹ̀kọ́. Ṣó ti yé ẹ? Gbogbo nǹkan tó bá dẹ̀ ti ń fẹ́ náà wàá máa ṣe fún un. Kẹ́misọ́lá, mo mọ̀ pé ọmọ gidi ni ẹ́ torí mo kọ́ ẹ, ó dẹ̀ gbẹ̀kọ́. Tí ahọ́n àtẹnu ń jà, kò sí bí ìwà àtọkọ ẹ ò ṣe ní ní gbólóhùn asọ̀. Tó bá dẹ̀ ti ṣe ẹ́, ọkọ mi o, ìyá mi o, nǹkan tó ṣe fún mi ni o, bí mo ṣe ń wo yìí, ọmọ gidi ni. Á bẹ̀ ẹ́, agbá nídìí tó ní explanation, á ṣàlàyé fún ẹ, má bínú o, bó ṣe máa rí nìyẹn. Má fọ ọ̀rọ̀ ẹ lọ̀rẹ́ o. Torí àwọn ọ̀rẹ́ tó wà ń tà ń sìn, wọ́n máa gbọ́ ọ̀rọ̀ ẹ, bọ́n ṣe máa gbọ́kọ ẹ náà máa wá o. Ilé ẹ ò ní dàrú o, ọ̀nà ẹ ò ní dàrú o. Inú jì, ojú ọ̀run lọ o, ojú ìlarí, inú lèèyàn dẹ̀ wà. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́ o. Ìyẹn ní ṣó wá tún rí kejì, má fi oorun du ọkọ ẹ o. Ṣó ti yé ẹ? Tó bá pè ẹ́ láàárọ̀, gbà fún. Tó bá pè ẹ́ lọ́sàn-án, gbà fún. Ṣó wá rí àgàgà alẹ́? Gbogbo bó bá ṣe fẹ́ ni kó ṣe ṣe fún. Ṣó ti gbọ́? Torí ìyẹn ló máa ń dùn ọkùnrin, ìyẹn ló máa ń dùn wọ́n jù. Má fi dùn ún o, mo fọlọ́run bá bẹ̀ ẹ́ o.
Ẹ ṣé gan ni mà.
Mommy, thank you.
Ẹ ṣé gan. Wọ́n fi ṣe rí Kẹ́misọ́lá tẹ́ wò yìí, ẹ̀yin lójú tèmi gan. Wọ́n kò ní ọ̀rọ̀ ṣe rárá. Bó ṣe wà yìí, kàkà kí nǹkan ṣe Kẹ́mi, ó yà ṣe.
Nǹkan tẹ̀ níṣẹ́ yìí méjèèjì lágbára Ọlọ́run, kí ní sunkún lórí yín, kí wọn kàn ní ṣe yín o.
Mi ò fọ̀rọ̀ ṣe rárá.
Imagine olóko tí mo pè lánàá. Ó ní tóun bá máa pa màálù mẹ́ta, tóun máa ṣe rice àpò 2. Àwa la máa ra ingredient o, la máa ra gbogbo nǹkan tó bá fẹ́ fún un. Ó náà máa gba 300,000.
Kí ló dé ló dé?
Bí ẹ fẹ́ mi
Jọ, ṣé òun ló fẹ́ ra màálù fún ẹ ni?
I swear to God.
Wọ́n mọ mẹ́ni tó lè pè tó jẹ́ pé tó bá sóúnjẹ fún ẹ tán, ò ní ever regret. Ọ̀kan ẹni wọ́n ṣe yàtì. Mo dẹ̀ mẹ́ni tó lè rán sí wọn tó jẹ́ pé change náà máa gbà. Ìbíkúnlé ni mo máa rán sí wọn.
Mo mọ̀ pé máa wà ókè o.
Kò ní regret ẹ o.
300,000 pẹ̀lú gbogbo nǹkan tó máa fún un.
Ìyẹn tó wáyà yìí lẹ́nu.
Kí ló dé?
Ìyẹn yà yìí lẹ́nu. Ọ̀ tí mo lọ lórí àná, wọ́n ní 750,000.
Ọ̀họ̀ iyọ̀.
All right lóòótọ́, because tó bá fẹ́ good on, ká máa sọ̀rọ̀ 700,000-800,000 at least.
Wọ́n jọ torí Ọlọ́run, wọ́n mọbi tó lè lò. Àwọn tó bọ̀ lọ́tún tó bọ̀ lọ́sìn tó jẹ́ pé sẹ́ńtà ló gbọ́dọ̀ wà yẹn. Èmi mọbi tó lè lò tó jẹ́ pé wọ́n máa favour ẹ̀ dáadáa. ₦20,000 ló máa gbà.
Jẹ́ ká lọ lo primary school.
Okay.
Ẹ ṣó fọ́nì ni wọ́n ọ̀rẹ́ mi.
Ọmọ yóò ní pa mí.
Rachel, I swear, okay.
Wọ́n tá máa lo primary school ₦20,000 ló máa gbà.
Ṣé 20 what?
20,000 ó ti pọ̀ jù. Wọ́n
Ó ju more than 500,000.
mo mọ̀.
So ó máa gba hall 500,000.
Wọ́n máa lọ primary school.
Ọ̀rẹ́ mi mo mọ̀.
Àwọn wọlé fẹ́ kọ́ lọ sí primary school.
Wọ́n jọ torí Ọlọ́run tí ẹni mò ń ṣe o. Tí ẹni mò ń ṣe o.
Primary
Jọ sọ fún mi, ṣé lẹ́yìn ìyàwó kò ní jẹun ni?
Ó máa jẹun.
Ẹ bọ̀ kí ló dé náà?
So ẹni tó bá tó nǹkan ṣe ló ń ṣe, ó tó ṣe ló ṣe fẹ́ ṣe wedding.
Ọ̀rọ̀ dà mo ti gbọ́, owó yẹn pọ̀.
What are you talking about? For 20,000 naira.
Okay.
Ọmọ bọ́ọ̀ yẹn ṣe máa rí ni. Ṣé ta ìgbà agbára tó fẹ́ ṣe ni?
Okay o, mo ti gbọ́ o.
Jọ torí Ọlọ́run má bínú. Ẹni tó sọ pé ó ń sọ oúnjẹ yìí tó ló fẹ́ gba small change. Ẹ ṣọ́ọ̀bù máa sọ oúnjẹ gidi fún wa ṣá. Ní ìtẹ́nikẹ́ wa lọ gba hall 20,000.
Mọ́mì wa, mọ́mì wa, tó bá rí ọkọ ẹnì, tó bá rí ọkọ ẹnì, àjọjà, ó lè ṣe mú jẹ.
Àbí mọ́.
Ẹ gba hall.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Mo ti gbọ́ o.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Tèmi náà lẹ́yìn méjì. Nígbà tí mo sọ fẹ́ sìn pé olóko náà màgbà 300,000.
Àbí ó ti pọ̀ jù ọ̀rẹ́ mi.
Ó sọ wípé ó ti pọ̀ jù. Pé èèyàn kan wà tó máa gbèlò.
Ọlọ́run chéjì ló máa gbà.
Ó jẹ́ máa sún jẹ dáadáa.
Wo ọkọ ẹnì, wọ́n ṣe yàtì.
Primary school. Mo ti gbọ́ ẹ̀.
Tí ẹni mò ń ṣe ọ̀rẹ́ mi o,
Primary school.
Rachel, bọ́lá ti rí Ronke
tí ẹni mò ń ṣe.
Èmi àwọn máa bè wọ́n náà níbo la ti fẹ́
mi mọ̀.
Okay, kò sí problem.
rí
Èló ló ní wọ́n máa gbà fún ọ̀yàn?
500,000.
500. Ṣó tán? Máa fún ẹ.
Ibi wọ̀ lọ sọ̀rọ̀ 20,000 naira sí.
Ọ̀rẹ́ mi mo
Ó kéré, okay, oh believe me. Okay, ó fi wọ mí pé mi ò ní 500,000.
Mo believe ẹ̀ nǹkan
500K
Màá kọ check fún ẹ.
tó ṣe.
ló máa san.
Mo ní màá san.
Ní ìwọ tó ní ká wá lọ gba primary school 20,000.
Ẹ ṣe bórí mi ló ń ṣèyàwó dẹ̀ ní ọ̀ọ́nì kálò, màá san.
That's okay. That's okay. Kí irú kan báyìí náà lè wáyé.
Ronti baby.
Kí irú kan báyìí lè wáyé. Ká lè finú konú. You know, àwọn Yorùbá náà sọ pé igi kan dọ́gbọ́n ṣe.
Kò kí ń dọ́gbọ́n ṣe.
At least tí bá gbọ́ tọ̀tún tí mo gbọ́ tòsì,
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi,
Ìyẹn dúró lórí
má lè fi ọ̀rọ̀.
ṣé o mọ̀ pé olóòrẹ́ mi yàtọ̀ sí mi nìkan?
ẹni. Ohun gbogbo tí ń ṣẹlẹ̀ láyé kò
Rachel.
Jealous.
farasin.
Ẹ̀yin méjì lọ̀rẹ́ mi bọ́ sí.
Ìwọ nìkan ẹ mo mọ̀.
Ẹ̀yin méjèèjì jẹ́ lọ̀rẹ́ làwọn ọ̀rẹ́ ìyàwó.
Relax.
Ẹ ṣáàjọ nítorí ọlọ bóyá kò ní kí ọkùnrin Kẹ́hìn kọ́kọ́ wá sóúnjẹ fún ẹ ní
Ohun
Uncle Ẹnì tó ṣe yàtì.
Okay, Uncle Ẹnì tó ṣe yàtì, jókòó kọ́kọ́ ṣe yàtì nínú ilé ká tó jẹ yàtì.
Ọmọ akéré ẹ̀jẹ̀ ọ̀rẹ́.
Ọmọ akéré ẹ̀jẹ̀.
Ẹ̀dá ò lè tàsé.
Ìwáyé mi nínú ọ̀rọ̀ tó sọ sílẹ̀. Mo fẹ́ travel ṣe wá di nǹkan tí òun hide fún ìyá tó bí ẹ lọ́mọ.
Ní sùúrù, o lè mọ mi ju, o lè mọ mọ́mì mi jù mí lọ náà. Èmi tí mo ní màmá ní mo mọ̀ nǹkan tí mo rí tí mo sọ pé káwá sọ ń tàn mí báyìí. You understand? Tí bá dẹ̀ ti lọ, ìwọ ni màá kọ́kọ́ pé tó bá wùn mí, tó bá tó time tí mo fẹ́ kí o bá àwọn kò sọ fún ẹ, màá sọ fún ẹ. But tí mo ṣe fẹ́ nǹkan mi báyìí báyìí mo sọ.
Yínká, èrè kò ti lọ bá àwọn pásítọ̀ kan àbí àwọn àáfàá kògbérègbè kan tó ti ń parọ́ fún ẹ, tó ti ń sọ fún ẹ pé bóyá ìyá ẹ ló ń ṣe ẹ́, tó fi wá di pé òun wá ìdí ọ̀rọ̀ travelling fún ìyá ẹ.
Pàdé mi.
Why you hiding it from your mom? Why?
Mi ò kò sígbà tó ní bọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìtọ́jú pé mi kí n má bàa àìdè náà ní mo ṣe sọ pé kí n sọ fún ọ tó jẹ́ pàdé mi ni. Lọ́wọ́lọ́wọ́ yìí fẹ́ kí àwọn tí mò ń pa mo mọ̀ nǹkan tí mo face pẹ̀lú wọn. You understand?
Okay. Tó bá yẹ pé bó ṣe fẹ́ nìyẹn, tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn, advice kan péré lèmi máa fún ẹ.
Mo fẹ́ nǹkan mi nìyẹn. Kí tún nìyí.
Bó ṣe àbúrò ẹ tàbẹ́gbọ́n ẹ, ṣáà jẹ́ kéèyàn kan kàn tiẹ̀ mọ̀ wípé òun travel, tẹ́nìtì bá ṣẹlẹ̀ wọ́n á lè mọ ibi tó máa wá ẹ sí.
Gbàgbé ìwọ ọgbọ́n fúnra mi, èèyàn mi ní ẹ tí wọ́n bá ti mọ̀.
Hello Farida.
Hello ẹ̀gbọ́n mi. Ẹ káàárọ̀.
Báwo ni ṣé wàá alright?
Ẹ̀gbọ́n mi, mo wà okay o.
Òde wàá Fèmí àti mọ́mì sórí àga tí ò lẹ́sẹ̀ lánàá, ó ló máa pè ó létà pé padà mọ́.
Ẹ wò, ẹ má bínú. Ìgbà tí màá fi dé kíláàsì lánàá, ó ti rẹ̀ mí, sógbà tí màá fi padà sílé, mo kàn sùn ní sì mo fi pè yín padà.
Okay, no problem. We are fine. We are fine. Ìyá mi ò sí nílé, mo wà pẹ̀lú Yínká bí báyìí. Ẹ má worry, tí bá ṣe délé màá pè ẹ́ wá lè bá mọ́mì sọ̀rọ̀. All right.
Ọ̀rọ̀ ẹ bá mi jíṣẹ́ fún un, màá tún pè yín padà lọ́la ṣẹ́gbọ́n.
Okay, fẹ́ bá sọ̀rọ̀. No problem. Hold on for him. Farida.
Hello Farida. Gbogbo ẹ̀ ló ń tutù yìí, kò dìgbà tó bá tó sọ. Má worry, má worry. Àjọ máa jẹ wẹ́dà gidi yẹn ni, má worry, very soon. Màá rẹ̀ gún ẹ sí ẹ. Ẹ ó ní nǹkan tó máa já ẹ sí, má worry. Very soon, very soon. All right. Ó ṣé gan, ó ṣé gan. Thank you very much. Okay.
Farida, má dá lóhùn, kò sí nǹkan kan tó ń wá èdè fún wọn bẹ́ẹ̀. Ó fẹ́ travel ni, he's travelling soon. Ó ń lọ sí America. But èmi, ìwọ àtòun nìkan la mọ̀ ń pa ẹ o. All right. No problem. Má pè é tí bá délé.
Kẹ́ take care ara yín.
All right.
Pàdé mi, tójú bá yẹjú kóun má yẹ o.
Times in life, the dreams that come true are the dreams we never knew we had. Nígbà mìíràn ẹni tá ò ròkàn sí, ìyẹn lè jó lóore ẹni. Ohun gbogbo tí ń ṣẹlẹ̀ láyé ó fara sí síbi àyànmọ́. Nígbà mìíràn ẹni tá ò ròkàn sí, ìyẹn lè jó lóore ẹni.
Ohun gbogbo tí ṣẹlẹ̀ láyé ó farasin síbi àyànmọ́. Farida. Farida. Àyànmọ́ ẹ̀dá ò lè tàsé. Ìpín mo yàn àṣẹ. Àkọsílẹ̀ ò lè tàsé.
At least gbogbo bí mo ṣe ń wá sọ́dọ̀ yẹn, at least à ń ṣàlejò ara wa mọ́. Wọ́n ò jẹ́ dáadáa, mo ti wù ẹ́, mo ti pé kì í ṣe just any ọmọ area pẹ̀lú mo fi fẹ́ rí ẹ.
Okay.
Like ẹ, that's the simple truth.
So, nǹkan tẹ́ fẹ́ rí mi fún nìyẹn. Ẹ̀ ń try àti toast mi nìyẹn o.
Ṣé kò tó torí ni? Ṣé kò tó torí ni?
Okay, Brian, mi kò lè possible.
Ah, kí ló dé?
Seriously, Brian, mi for the first.
Kí ló dé?
Ẹ ti dẹ̀gbọ́n mi tán náà. So mi expect ẹ lè tún lè máa toast.
Ah, no, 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 má rò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kọ́ mi nìyẹn wọ́n mi. Mi ò ṣe pé ẹ báyìí báyìí. Wọ́n mú lọ káàkiri látọjọ́ ọdún òun fẹ́ má dì.
Actually, mo lẹ́ni tí mo fẹ́ fẹ́ ní Naija. So, very soon máa padà lọ nílò ọba. A lè máa ṣe wedding.
Tó bó ṣe.
Ah, ṣé wàá òkè ṣá?
Kí ló dé?
Ṣé ẹ gbádùn Brian mi? Ìtumọ̀ gbogbo òun yẹn, mo dẹ̀ respect ẹ̀ dẹ̀ tún ṣe bákan. Kí ló fa gbogbo orí burúkú yẹn láàrin mi àti yín?
Ilé tó bó ṣe rí yìí. Good intention yẹn ni.
Ọlára bọ̀dá yìí ò yá.
Farida. Àyànmọ́
Ọmọ yóò dẹ̀mọ́ plan tí mo ní fún òní, ó ń gbọ́ mi ṣá. Ọ̀rẹ́ mi kan tí mo ní kó bá a sọ̀rọ̀, àṣé kò ń ṣe ẹ̀sìn bá dá nìyẹn máa ń tún obìnrin ṣá. Màá rí ìyá látẹ̀.
àkọsílẹ̀ ò lè tàsé. Ó ní láti ṣẹ àṣẹ.
Kò sí accident tó fẹ́ rà.
Ó ti wà ókè.
Yeah, so
Torí gbogbo àwọn ẹ̀kọ́ lọ rà ní shopping mall lánàá yẹn, òun wò kó ti pọ̀ jù, ẹmú ilé, ẹmú ilé, ẹmú ilé, no problem. Tó mọ̀, màá fẹ́ tó bá padà dé Nàìjíríà kí wọn náà mọ nǹkan tó ń ṣe. Torí pé àwọn tó ní kó wá kàwé ní Dubai bí náà, mo gbé náà ìwé Nàìjíríà ló kà, ìwé Nàìjíríà náà ni. Kò tí o mọ̀, traveling is part of education. Tí wọn náà bá tún padà dé Nàìjíríà, ìdí akọ̀ wà bẹ́ẹ̀ náà ni pé wọn náà ti lọ kẹ́kọ̀ọ́ nílùú nílùú, wàá lè fi wé tìlú wa lọ́hùn náà tó ti yẹ. Ìgbà wo ni flight ẹ̀?
alẹ́ yìí náà ní 8 p.m. So by 10, flight máa take off.
Ó yẹ kó ti máa múra rẹ̀. Mo mọ̀ pé ojú tí ń kọ́ ẹ, ó yẹ kó ti wà ní báyìí. Ah!
Alẹ́ yìí náà by 10.
Ah! Gẹ́gẹ́.
Kí la rí?
Kí ló ṣẹlẹ̀? Ìyẹn ti lọ Farida. Àkọ́ ni kò sí wàhálà. Ṣé kò lè ṣe wá dájú kò ní sálọ?
Mo ṣe máa dágbére fún mi.
Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ tó jẹ́ kí n mọ̀. Ṣálẹ̀ náà ṣì ní àmì àbárò lálẹ́ lọ.
Alẹ́ yìí náà ni mo ń lọ.
Kò sí wàhálà. Bẹ́ẹ̀ náà mo ṣe wo àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ pé wà tẹ̀lé wà tẹ̀ tó ṣe nìkan.
Ẹ ṣe. Fún mi, a suspect. Yeah.
Láàrin gbígbẹ́ rẹ̀ máa rò.
It's more color tí mo máa ń like. Thanks for really appreciate
Jẹ́ kò sí wàhálà àgbègbè rẹ̀.
Mo sọ fún ẹ náà, Yẹmí ló ń ṣe èèyàn bẹ́ẹ̀.
But we the one we are supposed to be we. That is fair. Ẹ bá jẹ́ kó táyọ̀ mọ́ fi fún wa. What's meant to be, we always find a way. Bá ti wáyé parí láàrí, bó ti wù
Ẹ tẹ̀sán bọ́lẹ̀ ti dé báyìí. Ẹ òkè ẹ ti ó ṣe ọkọ ló ṣe. Ah, mi ò lè wéètì o, ẹ̀yin náà mo retí kẹ́kẹ́ má jẹ́ kó jẹ́ tí mo ṣe tutù. Òkè òkè bàbá retí yín.
Farida.
Ó ṣe at last, mo dúpẹ́ Ọlọ́run, Ọlọ́run mo dúpẹ́ o. Ẹ màá Àfojú ọmọ mi báyìí. Èmi láyọ̀ mi kúrè. Mo dúpẹ́. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ wò ayọ̀ ọmọdé sí. Farida mi. Farida ló mi. Mo dúpẹ́ Ọlọ́run. Ọlọ́run.
Wá wò ó pé, is this my Farida? Mo ní no, mo wá wá yọ glasses mi báyìí. Wọ́n ní, no, no, this is my Farida, this is my Farida.
Gbogbo irú wọn ti láì kí sí jù akílódé.
Ta ló máa nílò ọtún ní kìsẹ̀?
Get away.
Beautiful. Wait, honey.
Ọmọ bá ṣẹlẹ̀.
That's my baby.
Thank you. Mọ́mì ti gba wedding bí ẹni gbàgbà ọtí mọ́ mi lọ́wọ́.
How?
Guess what?
What?
Mọ́mì mú aṣọ ₦25,000 fáwọn ọ̀rẹ́ wọn. Kò yé mi. Ṣáwọn náà ṣe wedding.
Oh, wait, wait, but come to think of it. Mo gbọ́ tí wọ́n náà bá àwọn maids of honor sọ̀rọ̀ lórí fóònù. Mo dẹ̀ gbọ́ tẹ́lẹ̀ ẹ máa ra ribbon, ẹ máa mú aṣọ kan, bàtà kan náà. Mo mọ tí ó sọ pé gbogbo ẹ̀ jẹ́ o.
Of course I'm the bride.
You can't wait for that day.
I cannot. Like seriously.
Ọmọ ọdún náà, mo wò pé tẹ̀mí ti di pásítọ̀. Irú ọjọ́ yẹn kí pásítọ̀ kan ní. As a man, you may kiss the bride.
Someone is at the door.
Who is that? Farida! How are you? Hi, bye. Ah, ìgbà wo ló dé tó pè mí?
Àbọ̀lórí burúkú nìyí. Ó tún lóyún. Ayé rẹ̀ máa bàjẹ́ ni.
Farida!
Bámidélé,
Yes.
what's happening? Oh, hold on. Sọ ẹni tó jáde ìjọ, sọ ẹni tó jáde lọ fún mi.
Farida tí Farida kékeré. Baby, listen, let me explain to you. See, when I was Kemisola. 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 Farida, what was that for? What was that for? Kí ló ṣe lọ? Kí ló ṣe tó ṣe bẹ́ẹ̀ ni kó rí ẹ̀ pé? I mean, but ó lè wọlé o sọ̀rọ̀ sí ní ẹni o ṣe pàṣàpàṣà lè jáde nulẹ̀ ó ní manners mọ́ ni. Àbí ṣé Farida tó kọ́ ilé ni? Oh, who do you think is inside? Who do you think she is? That is my wife to be. Ẹ tí wọ́n fẹ́ mi wà lówó ní ẹ̀ náà, ó kò wá, ó kọ sí nuisance, ó sọ̀rọ̀ bóyá ó lè jáde nulẹ̀.
Please, don't give me that. Kí lè bá mi sọ náà? Sọ ẹ ṣe lẹ́nu ọ̀rọ̀. Tẹ́mi ẹ̀ sọ pé kí n máa bẹ̀ mí. Tó kẹ́ sọ́bà kí n máa bẹ̀ mí kí n má bínú. Èmi wọlé mo wá bá ẹ ṣé tí mo bá yẹn àti kẹ́yìn. Ẹ wá tọ́ mi lọ sí Dubai, mo wá dé. Tẹ́mi rà mo ti lọ́kọ̀. Sọ gbogbo ìyàwó mi tẹ́ máa ń pè mí ẹ̀ ń tàn mí nì. Ṣé ìwọ mo ní fílìsì fún yín láti kékeré? Ẹ́ kí ló fọ́ ni? Ṣó fọ́ ni ni? Ṣó fọ́ ni ni? Yes, it's not funny.
Hello ṣẹ̀sán.
Kí ló fà gbogbo nuisance wọn constitute nílé àwọn délé? Kí ló fà? Ṣé tó pé délé ti ń pè é ní ìyàwó mi ìyàwó mi, ìyẹn ti wá ní ìwí pé ó fẹ́ fẹ́ lóòótọ́. Ṣé tó pé tí pè é ní ìyàwó mi, ó wá mọ̀ ọ́ mọ̀, ó lọ sílé wọn, ó lọ da ilé tó ti ń ládùn tó ti ń lóyin, ó lọ dàrú.
Ẹ má kọ́ lé mi lórí ìjọ tí mo gbogbo yẹn. Ẹ̀gbọ́n mi, ẹ lè support èmi àbí mi tí mo jábúrò yín, ẹ lè support èmi. Ó tọ́ mi lọ sí Dubai, mo wá dé, ẹ wá sọ fún mi pé ó ti níyàwó. Ẹ̀gbọ́n mi kò possible, kò lè ṣeé ṣe. Ẹ sílẹ̀ jọ, ẹ sílẹ̀ jọ.
Ẹjọ́ kí ló ẹ.
Sẹ̀sán fílẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Ṣẹ́gun ó máa gbọ́ ẹ̀gbọ́n ẹ̀ lẹ́nu àbí? Kẹ́kọ̀ọ́ kan ṣépè fún ẹ. Ìtumọ̀ Sẹ̀sán wọ̀ fílẹ̀ ṣó ti gbọ́? Kò yé ni. Ó ò dẹ̀ lórí tó ń rò, tó bá lórí tó ń rò. Ṣé ìgbà Sẹ̀sán ti ń pè ẹ́ ní ìyàwó mi ìyàwó mi torí pé o jẹ́ baby of the house, wọ́n dẹ̀ ń pè ẹ́ ìyàwó tí mí kò fẹ́ fẹ́ àbí? Ẹni ẹlẹ́tọ́ ti lè ra wọn bò wọn àtìyàwó ẹ̀ láti ilẹ̀, ìwọ́dí ò fẹ́ ba ọtí wọn jẹ́ àbí o fẹ́ da lérú? O ò lè da lérú o, ó ti gbọ́ tí mo sọ fún ẹ. Ṣé wọn kò tẹ́ ṣe lóyìnbó yẹn kò dé bíbá yìí o? Tí wọ́n bá dúró lẹ́wọ̀n Nàìjíríà báyìí bí ká ní kó yẹ nìyẹn wẹ̀. Bí kò sọ ni kò sọ di gẹ́gẹ́ àti kò jẹ́ kó rìn lọ. Ọ̀rẹ́ ìwòye ọmọ ọmọ mi tó máa rí títì tó máa bọ́ sí òun, ó fẹ́ gbọ́kọ ọlọ́kọ ni. Ẹni bá lè fẹ́ gbọ́kọ ọlọ́kọ kó tójú ẹ̀ bá ti rí kó fara mọ́. Tó bá lọ́mọ tó wà tọkọ ẹ̀ tí ń rẹ̀ bọ̀ láti ilẹ̀. Ó lè ládé onílẹ̀rú o. Ọgbọ́n tí mo sọ fún ẹ. Pẹ̀lú gbogbo ẹ tí bàbá yẹn ṣe fún wa láyé aláìmoore ní ìkànnì ẹ.
Mi ò lè gbà ọ́, mi ò tiẹ̀ lè gbà rárá tí ọ̀rọ̀ àná.
Ó lè ṣe kí ni? Ó bá mi sọ̀rọ̀. Ó lè ṣe kí ni? Ẹ èmi ò bá sọ̀rọ̀. Ẹ má sàṣẹ́yìn, ṣe bó bá mi sọ̀rọ̀ ni. Olóòlè gbà. Wàá sọ fún ẹ yí pé bí kúrú lóko wípé àkútẹ ni ẹnu ẹlẹ́mi àtẹ́jọ wà. Olóòlè rí. Wáá! Ẹ kó ṣe wọ́n sí. Àlẹ́ bẹ́ẹ̀ wọ́n dàbẹ́ pé mo lè tó pé sórí ìlè jẹ́ kó yẹ pé. Sórí irun yìí, òun láti ọlọ́wọ́ sún mi ìfẹ́ rí. Ó ti gbọ́. Irun àdìmọ́lẹ̀ mo fẹ́ nu lébi kí àwọn àdìmọ́lẹ̀ mọ́ mi lọ́wọ́ lé. Olóṣì. Ọlọ́ọ̀lọ́ òyìnbó lọ́dọ̀ òyìnbó ló gbé wòlé wá bẹ̀rẹ̀. Èrò náà wá fa action sí. Ẹ ṣe láì. Oh, fine, you look stupid. Tó bá mọ̀.
Like seriously. It was just as if I was dreaming. Ọlọ́run bá ń gbọ́.
Kẹ́mi, hey, Kẹ́mi, dúró ná, gé yẹn lórí láyà, ó wọlé, ẹ́ ó tún ṣépè fún ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ wá ń sọ fún ẹ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ọ̀ ọ̀rẹ́ mi, nǹkan wà bẹ́ẹ̀. Kódà kò ń ṣe ẹyọkan ò, méjì ló wà bẹ́ẹ̀.
Ìwọ tẹ̀ bí wípé kí ló wá sọ nígbà tí mo bí rẹ̀?
Ẹ kí ni wọ́n tó tẹ̀ wá sọ?
Kò rí nǹkan kan sọ fún mi. Yes, èmi ò dẹ̀ ready láti dúró gbọ́ anything tó fẹ́ sọ ní ọjọ́ yẹn. Mo kàn work out on it ni.
Wo tó ti jẹ́ kí n sọ fún ẹ. Alátúnṣe ara ẹ̀ kó tètè mú àtúnṣe sí ọ̀rọ̀ ara ẹ̀.
Ó mọ nǹkan tí èmi ò bá sọ. Kò sẹ́ni tí ò ní lọ́wọ́ o. Gbogbo wa báyìí la ní lọ́wọ́ ta di lẹ́rù. Every man comes with baggage. Ó wá kù sí ẹ lọ́wọ́ which one you can deal with. Can you deal with this? Ṣé o mọ̀ pé wọ́n ọmọ fiancé ọmọ jù wá lọ? Àwa ọmọ ìwọ ló mọ̀. So kó bóyá ó ti ń ṣe nǹkan yìí tẹ́lẹ̀, bóyá ó ṣe ẹ̀gbẹ́gbá ẹ̀ ni, I wouldn't know, ìwọ ló mọ̀. So màá wá fẹ́ kó jọ torí Ọlọ́run kó ṣe sùúrù kó mọ nǹkan tó fẹ́. Marriage ò kì í ṣe ọjà tíyàn máa ní mo fẹ́ lọ pa, mo fẹ́ bọ̀ pa o. For better for worse, you know that. Rò dáadáa, tó bá kọjú sí ẹ kò tá. Tó bá kẹ̀yìn sí ẹ kò tá, ọ̀rẹ́ mi, tó bá wá kù wọ nìkan, kò tí ì rẹ̀ pa.
Rachel, Moji, I just hope it is not what I'm thinking. Because the last time I checked, Bámidélé sọ fún mi wípé ọmọ Farida yẹn ọwọ́ òun ló bí sí, bí àbúrò òun ló jẹ́. So nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní àárín òun pẹ̀lú ẹ̀mí ò tẹ̀ figure out until I figure it out kí tó mọ nǹkan tí máa ṣe sí. But tí n bá wá ìdẹ́ndẹ̀ tí n bá wá rí nǹkan kan pé nǹkan kan ṣẹlẹ̀ ní àárín wa, I swear to God kò ní funny.
I understand. Ṣáà ní sùúrù. Má ṣe rẹ̀ ṣe mi wà lè ní ẹ fílẹ̀, má fílẹ̀, whatever. You know him better. Ṣáà ní sùúrù.
Hey! Àmà ní Bọ́lá burú o, ṣáà ní sùúrù, kò dẹ̀ tún èrò ara ẹ̀ pa. Ìwọ ló wà nínú nǹkan tá à ń sọ yìí o. We don't know, you know better. Please. You know what to do.
Jọ ojú ọ̀gbìn.
Jẹ́ gbérò ní sẹ́gbẹ̀ẹ́ kan, mo drink ẹ̀.
Sweetheart.
Baby.
Ah, mo ṣe ń gẹ̀ẹ́tì ara mi ni.
Okay. Tí o bá sọ fún mi wípé ọ̀rẹ́, kí ni nǹkan tó fẹ́ kí èmi ṣe?
Wọ́n wà láti kó rẹ̀ sí mò ń wẹ̀ tó jójó kòtò. Tó jójójójójójó ni à máa jó.
Ṣé o gbà á sí kó mọ jíjù ẹ̀ lọ?
Ó try. Ó ní reason mo fi fẹ́ lẹ̀.
Kí ni reason?
Reason ni pé ìwọ ló máa jó lọ́sàn-án, èmi ni máa jó talẹ́. Alẹ́ tẹ̀ important ju tọ̀sán lọ, wà ní pé àlọ́jú lọ́sàn-án ló wá di bí you're not serious.
Oh my God.
Ẹ gbà lè jó.
That reminds me. Bọ̀bọ̀ photographer wa yìí, ìgbọ́n ló máa kọ́ àwọn photos wa wá.
Ẹ à kò lè mọ lánàá, ó máa kó àwọn ọ̀rẹ́. Wọ́n á ti parí àkó wa.
Ṣé àwọn kí mo sọ pé mo fẹ́ pè é látọ̀dọ̀ mi? Ìwọ ló sọ pé ọ̀rẹ́ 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 àánú ọmọ fọ́tò yà.
Ah, obìnrin ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ o, kì í ṣe kó disappoint tó ṣiṣẹ́ tó yẹ kó ṣe kò tí deliver ni.
Fọ́tò náà sì àárín kankan bẹ́ẹ̀.
At least some of the pictures tó yà, he took some nice shots. Eh?
Mm.
Ó máa deliver, máa wọrí iṣẹ́ àfọkàn rẹ̀ balẹ̀. Kò ṣáà lè gbé fọ́tò wa lọ. Mo tẹ̀ ní kó ṣe àwọn frames àwọn sí sitting room àti bedside. Then there's one tó máa lọ ọ́fíìsì mi. Mo rí kan tó ti post tó ti. Ah,
Why won't I? It was my day now, of course.
Kẹ́mi sọ̀rọ̀.
Hmm?
Thank you for being mine.
Thank you too.
Ṣé
Please, at last.
finally. Ìwọ náà lé mi o. Àwọn ọmọ yóò bọ̀ bọ̀.
Báwo ló àbí wọ́n ló, what do you mean?
Bọ̀ ah. Èmi ni what do you mean?
Auntie all over me.
Mo fẹ́ jẹ̀gbá fún wọn.
Hmm?
Èmi ni what do you mean?
Ẹgbà kí ló fi nà mí?
Gbogbo ẹ̀.
Kí ló fi nà mí?
Wọ́n bèrè yìí ò pàtàkì tẹ̀. Kí ló má ṣe wọ́ bọ̀ yìí gan-an? How are you? How you doing?
Hello.
Yeah. Kúnlé. Kúnlé, kí ló tún lọ ṣe? Kúnlé, kí ló tún lọ ṣe? Ìgbà tí mo wà tí mo bọ́ta tí mo ti rí square, mo tún ti lọ dáràn. Kí ni nǹkan tó lọ ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló lọ ṣe? Ẹ́ ó lè sọ̀rọ̀ rí.
Bọ̀dá Kúnlé, nǹkan tó máa ń bá yín sọ all the time nìyẹn. Kí lè lọ ṣe nígbà tẹ̀ ní dúró síbi tó fi yín sí? Ṣebí sáà kan láti kẹ́ máa ṣọ́? Ẹ́?
Ọ̀rọ̀ site yẹn gangan òun la bá wa. Anyway, I am Inspector Ọlábànjí.
Okay.
Yeah, láti Olówósókè Dílẹ̀ station. A discover pé ní site yìí, abala kan ya lulẹ̀ ńbẹ̀.
Ah, oh my God.
Ó dẹ̀ pa èèyàn mẹ́rin.
Ah! Jesus. No, this is not true.
Ló ń jẹ́ kó yé wa wípé gbogbo irinṣẹ́ tẹ̀ ló bẹ̀rẹ̀ pátápátá, gbogbo materials were fake.
No.
Excuse me. I beg to differ.
At all.
What do you mean by fake? Every single thing tí mo lò ní sáìtì yẹn ni mo gba receipt ẹ̀. What do you mean by fake ni?
Exactly.
Kí ló dé fake nìkan tí mo rà síbẹ̀ yẹn? Ṣé nǹkan lè ṣẹlẹ̀, just a coincidence, ó lè ṣẹlẹ̀ anytime. Ọlọ́mọ ìka sábà bí aburú ni ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Don't tell me that everything there is fake. Why? Mo ní tí nítorí ìṣó tí wọ́n lọ bẹ̀rẹ̀ sà, I have the receipt in the house. I have everything in my bedroom. So what are you telling me pé fake ni?
Anyway, that's not the issue.
Then what is the issue?
Issue ni wípé ẹ máa bá wa dé àgọ́ wa. A ní ọ̀rọ̀ bíi méjì mẹ́ta tá a fẹ́ bí.
That's not a problem.
No, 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 no.
Baby, listen, baby, listen, listen to me. Call my lawyer. You go about any station. But drive after me, don't worry. No, baby, I'll be fine, I'll be fine.
No, you can't.
Don't worry, just call my lawyer, call me, go about station.
Oh my God, irú wàhálà ò lè lè for God's sake.
Ah, but pay guinea, guinea. Station bullet one, station bullet one.
Right away.
Station bullet one.
Ẹ máa dé bẹ́ẹ̀, ẹ máa wọrí ẹ.
Kò ládírẹ́sì ni. Ẹ máa sọ fún láàbì tí mo wà lábẹ́lẹ́ fún mi.
Sókè dílé ní
Baby, drive after me.
Oh my God.
Olówó Sókè Dílẹ̀.
Drive after me. The only person that can buy fake things.
Okay.
Look at this old house. I built this house.
I know my husband will care, please.
Màá wá ra kíní gate.
Easy already.
I beg you.
Ẹ̀yin ẹ má worry.
I'll call her right away. Ah, irú kí leléyìí? Oh my God. Oh my.
Láti tí kò ṣe, láti ọ̀pìn, látọ̀run wá o, lákọsílẹ̀.
Yes, who's there? Ah, ẹ wọlé. Inspector Kolade. Hope there is no problem.
Ọ̀gá, kò sí problem, but ó dàbí pé problem fẹ́ wà.
Okay.
Mo dé Gàǹtàǹsìn, mo bá máa nǹkan bẹ́ẹ̀, wọ́n ní àwọn ní olú ọmọ of Agodo land. Wọ́n dẹ̀ wá report case kan ni tó similar gan sí case Engineer Bámidélé, but different case entirely.
Okay.
So èmi dẹ̀ tiẹ̀ ti try láti bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n jẹ́ ká mọ kí ló ń ṣẹlẹ̀, bó la ṣe fẹ́ tó, ṣùgbọ́n wọ́n insist pé ẹ̀yin gangan làwọn fẹ́ rí. Òun ṣe wá rí yín sà.
All right. Ẹni kò wọlé.
All right, sir.
DPO. Ẹ ǹlẹ́ sà, ẹ káàsán.
Ẹ káàsán, Chief Olúọmọ Fàgbèrè Kingdom.
Oh, ẹ ǹlẹ́ sà.
Yes, sir.
Please have your seat.
Ẹjọ́ ẹnjìníà kan tí mo gbé contract hotel mi fún òun ni wọ́á fi sùn yìí. Torí ó fẹ́ baṣẹ́ jẹ́ fún mi pátápátá ni. Gbogbo materials tó kó wá síbẹ̀ fake ni everything. Ọlọ́run ní kí n tètè dé látà abroad nsìn kí n bá kọ́ tó ṣe.
Ẹnjìníà tẹ́ ń sọ yìí, ìjẹ́ morúkọ ẹ̀,
Ẹnjìníà Bámidélé,
ó mọ́ra díẹ̀, ó dẹ̀ ga.
ẹ ti gẹ́ ẹ̀tẹ̀.
Same person tẹ́ ń sọ yìí ó wà láàmú wa bí. Èyí tó kàn wá fi yàtọ̀ sí nǹkan tó bá débi ni pé ilé yẹn wó, ó dẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Ah,
Kí lẹ wá fẹ́ ká ṣe fún báyìí?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wá kó gbogbo ẹrù tó kó síbẹ̀, kó bá mi dáwó mi padà. Màá lọ ra gbogbo mattress mi fúnra mi since tí mo ti wà lára ǹdí sí.
Okay. Ṣe rí arákùnrin yẹn, a ti prepare gbogbo àwọn files ẹ̀ nítorí pé ẹ̀sùn tí wọ́n fi kàn án lágbára gan gidi. Náà tẹ́yìn náà ti wá fi ẹ̀sùn kàn sìn, nǹkan tẹ́kàn máa ṣe ni pé tẹ́ bá ti ń lọ sìn, ẹ kọ statement yín sílẹ̀, more evidence tó nìyẹn láti lé ilẹ̀ ní court. So èmi fi dá yín lójú pé ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. At the end of the day, ó máa dá àwọn owó yín padà. Ìjìyà tó bá dẹ̀ tọ́ sí, ìjọba máa fi jẹ́.
Ẹ ṣé gan.
Thank you very much. You're welcome. Yes, sir. The same engineer Bámidélé again. Well, olómọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Èmi kan tó lè kàn mọ̀ ni pé ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà.
Lọ́jọ́ kan la ó kẹ́sàn ìwà wa. Bó ṣeré parí rè kámú.
Seriously, ó mean ọmọ mi ṣe wá Dubai.
Bó ṣeré.
Ọmọ, as in, there are a lot of phones, seriously. I really catch my phone. Actually, ṣùgbọ́n people máa ń sọ fún mi the tallest building all over the world. Ìgbà tí mo lọ síbẹ̀ mo catch, as in mo ya picture, ọmọ, ó make sense gan. Mo catch phone. Are you for real? Okay, má worry, má worry. Uncle Dele ní agent kan tó introduce mi actually, so màá fún agent ẹ ní nọ́mbà ẹ̀, so ẹ máa sọ̀rọ̀ tó máa bẹ́ẹ̀ ṣe clip ẹ̀. Alright. Mo ti gbọ́, mo ti gbọ́ baby, kò sí wàhálà. Ha, ògè ìwálẹ̀ pọ̀ o. Yes now, mo ní o mọ nǹkan tó ṣẹlẹ̀, mo wà nílé. At least mo bẹ get nǹkan bíi méjì ṣàmúra slippers, ṣàmù Zenosi slippers tó ẹ̀ṣẹ̀ ń rìn yẹn. Bẹ́ẹ̀ get red and you love it. Very nice. Of course, mo ṣe ní mo size ẹ̀. And now only 39, right? Alright, kò sí wàhálà. Seriously, I have nice time. Mi lè parọ́ tán ẹ̀. Ah, tó bá fẹ́ rí mi wá sílé, mo wà nílé mi lọ síbi kankan.
Farida.
Just go.
Farida.
Alright, màá pè é later ṣe ti lọ rí.
Báwo ni?
Ah, ẹ̀gbọ́n mi, ṣé wàá òkè?
Kí ló wà nílé tí wọ́n rí jẹ?
Mi ò rí lè mọ̀, ẹ wọlé ṣàbọ̀ ọbẹ̀ wà.
Ọ̀bẹ àti kìíní.
Ọbẹ̀ nìkan tó yẹ prepare rice náà.
Farida,
Yeah?
ó tiẹ̀ rántí ibi tí mo ti ń bọ̀?
Mi ò rántí bulletin bọ̀.
Ó rántí pé station tí Délé wà ni mo ti ń bọ̀?
Ṣé bá ń bọ̀ láti station kò kí ni kí n ṣe sí? Bro, you read me right. Ṣé bá ń bọ̀ láti station kí ni kí n ṣe sí?
Farida,
Ṣe tán rí.
Ó sì rántí bí Délé ṣe jẹ́ sí wa nínú ilé ìṣá.
Sure, ṣùgbọ́n ọ̀rẹ́ yín ni.
Délé is more or less our brother. Ẹ̀gbọ́n ẹ wà ní station. Òun sọ wípé and so what?
Ẹ̀gbọ́n mi, Uncle Délé òun ṣe blood ni. Kò yẹ ẹ má gbọ́rọ̀ Uncle Délé sórí. Cause bí mo ṣe rí sí ẹ kí ẹ̀fọn Uncle Délé ju èmi lọ. Yeah.
Farida, kí ni bọ̀bọ̀ yìí ṣe fún ètò tó báyìí? Kákò tí accept wípé ok, Délé ṣe. Tá a bá ń báyàn jà, ṣé bíi ti kápẹ́ ni? Kí ló dé tó ní much hatred fún bọ̀bọ̀ yìí báyìí? Why?
Ẹ̀gbọ́n mi, Uncle Délé ò tí ì rí nǹkan kan. Yes, cause Uncle Délé ò consider feelings mi. Yeah.
Now I know you are sick upstairs.
Bro, wherever.
Ẹ bá jẹ́ ṣe rere nítorí ọ̀la.
Lọ́kàn tèmi tí ọkọ bá wà station tó.
Oore abáṣe ìyẹn ò ní gbé. Ẹni afẹ́ lójú lónìí, ó lè gbani bódọ̀la.
Má pè é padà. Ẹ̀gbọ́n.
Ah, Bukky
Ẹ̀yin mo rí láì gba ₦1 yìí.
Bukky the French girl.
Àkílẹ̀ ṣe ń bọ̀.
Wọ́n gba tẹ́gbọ́n náà ní nọ́mbà nọ́mbà táwọn ẹ̀wọ̀n máa ń ṣe.
Àmọ́ ẹ ṣẹyẹ o, ìgbọ́dọ̀ yẹ fún mi ò dáa o, àtẹ̀yìn àti Farida kò wá sí kankan náà méjì tó béèrè mi, kí ni mo ṣe fún yín? There was a time tí mo ti ẹ̀ gbé fóònù tí mo bẹ̀rẹ̀ sí ní pé Farida, mo ṣáà yìí sọ pé the number is not kìíní kan, mi understand.
Àì tètè mú olè olè ẹ̀ sá lọ. Ẹ́ ta ló fẹ́ béèrè ẹ̀? Ìwọ́n tó yẹ pé 2 weeks ní Dubai bí, 2 weeks ní Nàìjíríà, bó o ṣe wà ní ẹ̀sìn òkè gbélé, Ọlọ́run ló mọ nǹkan tó fi ṣe kó wọ̀ ẹ́. Ṣùwárí ti Farida tó gbé wọ́n tó ti lọ lòún juwọ́ sí i. Farida ti parí school tó wá ṣe bí ó ti padà sí Nàìjíríà. So bóyá pé nọ́mbà ẹ̀yẹn kò lè lọ. Ọlọ́run.
Ah, mo sọ wípé mo mọ̀ ń kọ́ abájọ. Ah, ó ga, ẹni máa miss ẹ̀ gan-an o. Ẹ̀yin èèyàn ní miss girlfriend ẹ̀ fọ́ ni.
Tó bá jẹ́ pé kéèyàn miss èèyàn, mo miss Farida. Farida ò kì í ṣe girlfriend. Àbúrò ọmọ ni Farida jẹ́. Wọ́n náà wà tìgbà tó ti wà lọ́dọ̀ mi náà. Torí ọ̀rẹ́ mi tó wà ní Nàìjíríà, òun ló sponsor ẹ̀ wá síbi gẹ́gẹ́ bí nǹkan tá a máa ń ṣe bí pé kó wá lọ sí school. Ó dẹ̀ ti kàwé ẹ̀ tán, so ó ní láti padà sí Nàìjíríà. Ó ṣe girlfriend mi kì í bá o.
Ẹ̀dẹ̀ máa wá wo àti èmi àtàwọn ọ̀rẹ́ mi, gbogbo ala máa wò pé girlfriend yín ni lady yẹn o. Èmi mọ̀ pé kò ṣe girlfriend yín. Ah, èmi ò kúkú bọ́ ọmọ lọ́mọ wí. Nígbà tó yẹ pé ìwé ọ̀hún kò ṣe kókó, ìwé Nàìjíríà ò ṣe kókó. Torí ẹ̀ ló ṣe sáré wá síbẹ̀ wá kàwé.
Ẹ má jẹ́ ká máa ṣe mistake. Kò sí ìwé ibi tí ò dáa. Ìwéléwé jẹ́ kò yàtọ̀ síra wọn. Nǹkan tó kàn ṣe ilẹ̀ ni pé irú Farida yẹn, wọ́n kàn fẹ́ kó tún ní exposure díẹ̀ torí ẹ̀ náà ṣe ní gbogbo wa kàwé bí. Àìmọye àwọn èèyàn tó láti Dubai bí tó lọ ń kàwé ní Nàìjíríà, ẹlòmíì lọ sí yunifásitì ẹ̀ ní Nàìjíríà, àìmọye àwọn èèyàn láti London tó yẹ pé àwọn náà wọ́n lọ ń kàwé ní Nàìjíríà. Tó yẹ pé ìwé wa lọ́nà àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ti try na ìwé wa náà dá lọ́n, but exposure náà lè fi débẹ̀ pé kéèyàn miss ẹ̀ mọ́ra wọn. So kò sí ìgbà tó lè
Ó ga rẹ̀ orí mi fẹ́ máa lọ lé, mo sáré wá ṣe nǹkan mi báyìí.
ìwà dàbà. Bukky tó fresh, Bukky tó posh, ayé Dubai, ayé Nàìjíríà, ó wà lára ẹ̀.
Ẹ̀mí lè ẹ wẹ ẹ èmi nìyẹn ó dà.
Daddy, ó ti ṣẹlẹ̀, ó tún ti ṣẹlẹ̀, ó ti sú mi báyìí o.
Kí ló ṣẹlẹ̀?
Èmi pé katapila méjì tí Bámidélé ni ó ti jóná.
Katapila méjì.
Bẹ́ẹ̀ni sà.
Ìwọ náà ẹrú kò lè léyìí. Orí ọ̀rọ̀ ètò ìṣẹ̀lẹ̀ ni mò ń lọ sí, mo fẹ́ lọ rí ọ̀rẹ́ mi commissioner of police fún lórí ọ̀rọ̀ Bámidélé náà ni.
Ah, Daddy, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Èmi ló tún ṣẹlẹ̀ yìí. Kẹ́mi sọ́lá ọmọ kò tó ṣẹlẹ̀ ní sùúrù, ṣe sùúrù, kò sí nǹkan tó ń bọ̀ lókè tilẹ̀ ògbà. Farabalẹ̀ ṣàlàyé fún mi níbo gangan gangan ló ti ṣẹlẹ̀.
Ìbàdàn ló ti ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Máníjà wa kọ́ tiẹ̀.
Ó wà lọ́fíìsì ẹ̀.
Ó wà lọ́fíìsì. Ẹ ok, jẹ́ ká lọ rí máníjà.
Daddy, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ kẹ́ ẹ lówó lọ́wọ́, kẹ́ rí iṣẹ́ ńlá kó gbé wá bá yín, contract ńlá kó gbé fún yín, kẹ́ má tọrọ jẹ mọ́. Ibi tẹ́ ẹ ro kan re sí, tẹ́ ẹ ro kan re sí, kó fi rí wá yín níbẹ̀. Kẹ́ má ṣe rí wàhálà ìdààmú kó má jẹ́ titi yín. Owó ńláńlá, owó ńláńlá ni kó máa gbé wá fún yín. Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, kó fi rí ńlá, kó fi wá yín rí. Mi ò fẹ́ kó rí fún yín, kó jẹ́ rí bẹ́ẹ̀ fún yín. Kẹ́lẹ́dàá mi máa sùn, kẹ́lẹ́dàá mi jẹ́ kó rí bẹ́ẹ̀ fún yín. Ẹ má rí wàhálà, kẹ́ má rí dààmú mọ́ láíláí.
Láti béèrè nǹkan tá a bá fẹ́ nínú ẹgbẹ́ yìí. Nítorí náà kí gbogbo yín rò ó dáadáa nǹkan tẹ́ bá fẹ́, torí tẹ́ bá ti béèrè, àṣẹ ti gùn nìyẹn.
Olórí, ẹni tí mò ń ṣe ọmọ ọ̀dọ̀ ẹ̀ nílé ayé, ó ń fi ìyà jẹ mí gan. Ah, ó ń fi ìyà jẹ mí tó yẹ pé mi ìrírú ìyà rí. Amúkú mẹ́kọ̀ọ́ ìyà ni. Ah, ṣé ẹ wá rí olórí? Ohun tèmi kàn fẹ́ sọ ni pé ọ̀nà ló dẹ̀ jìn o, ẹrú ní bàbá o.
Mo wá fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín. Ṣé ẹ wá rí ògo ẹ̀? Mo fẹ́ kẹ́ gbé fún mi. Ògo ti tèmi kẹ́ gbé fún. Bí mo yẹ fẹ́ nìyẹn olórí.
Ó mà ga o. Ṣé nítorí pé ó wà lọ ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wọn ló wá yẹ kó máa fìyà jẹ ẹ́ báyìí? Láti èní lọ báyìí, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí ìpọ́njú láti wákàtí lọ. Kán lè bá mọ̀ wípé kì í ṣe gbogbo ẹni tó bá ń ṣe ọmọ ọ̀dọ̀ tàbí ẹni tó bá ń ṣiṣẹ́ lọ́dọ̀ èèyàn lèèyàn gbọ́dọ̀ máa lò rádaràda. Nítorí náà, àṣẹ ti gun tó obìnrin.
Olórí o. Mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni. Mo mọ̀ pé àsìkò mi ti fẹ́ẹ̀ pé báyìí. Ó díẹ̀ sì wù mí kí n ṣe wà lọ́dọ̀ àwọn òbí mi tó wọ́n nífẹ̀ẹ́ mi ni. Ẹ jọ̀ọ́, ṣé lè bá mi sún síwájú díẹ̀ sí i.
Olórí, ẹ jẹ́ kó ṣeé ṣe olórí. Torí pé ẹ̀yin náà lẹ sọ fún wa wípé ìwé tá a bá béèrè lẹ́yìn ó gbọ́dọ̀ wá sí iṣẹ́. Ìdúró àkókò náà a sì lè láǹfààní láti béèrè irú àyè báyìí. Olórí, dandan ni kó ṣeé ṣe o.
Kò tí ì sáyè fún yẹn báyìí. Tó bá yá, a máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Olórí, kẹ́ ẹ yáa tètè rò ó nísìnyìí o. Tó bá ti ń di pé ẹ̀ ń fún ẹnikẹ́ni láyè, á jẹ́ pé àwa tó kù náà á ní àǹfààní láti tọrọ irú àyè bẹ́ẹ̀. Kẹ́ ẹ yáa tètè rò ó nísìnyìí o.
Lóòótọ́ ni nǹkan tó sọ. Nítorí náà, kò sáyè rárá fẹ́nikẹ́ni o. Ìjọ́ tí kankan ní bá ti dápò máa padà wá, òun ló gbọ́dọ̀ padà wá sáàrin wọn níbí báyìí.
Olórí, èmi fẹ́ tọrọ nǹkan kan o. Ṣé rí ọkọ tí mò ń fẹ́ láyé kò lówó lọ́wọ́, kò níṣẹ́, kò ní nǹkan kan. Ìgbà tó dẹ̀ sì jẹ́ èèyàn, òun ló máa ra nǹkan fún mi, ló máa ń tọ́jú mi. Tí bá ń lọ ilé ìwé, á ra nǹkan fún mi. Ṣùgbọ́n báyìí kò síṣẹ́ fún un, kò sí nǹkan kan fún un. Mo wá fẹ́ kẹ́ bá mi sọ́ dọlọ́lá, kí iṣẹ́ máa bọ̀ wá fún un, kó níṣẹ́ láti ńláńlá kó máa gbé fún un, kó má ṣe fẹ̀rẹ̀ jẹ mí, wàhálà ìdààmú kó má jẹ́ tiẹ̀, àlàáfíà ẹ̀mí gígùn ni mo tọrọ fún un. Bá mi ṣe o.
Ṣé o ti rò dáadáa?
Mo ti
Torí àsìkò báyìí lẹ ní àǹfààní wọn láti tọrọ nǹkan tẹ́ bá fẹ́ tọrọ. Tẹ́ bá ti gbà lásìkò báyìí, kò sí àǹfààní irú ẹ̀ mọ́ ní ìgbà míì o.
Mo ti rò dáadáa.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tóun ti sọ sílẹ̀, ṣé ò ti rò dáadáa? Nítorí pé kò sí nǹkan kí nǹkan tí ò bá lè ṣe fún ẹ láyè, ó gbọ́dọ̀ bínú sí o. Nítorí ọjọ́ kíjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ òdì sí tàbí tó bá ti bínú sí, ohun gbogbo ti bẹ̀rẹ̀ sí ní yípadà fún nìyẹn o. Kò sì sí àtúnṣe mọ́ rárá. Nítorí náà kò rò dáadáa.
Allah akbar. Allah akbar. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Afa Ahmed.
Sá àfà.
Àbúrò yín tẹ́ ẹ torí ẹ̀ bá ọ̀rọ̀ wáyé. Ó ti ṣe náà sí mọ́.
Àfà, ẹ dákun ẹ jọ̀ọ́, kí ni wọ́n ń pè ní nọ́ọ̀sì mọ́?
Ẹ ṣeun. Ṣé ẹ rí ìtumọ̀ náà sí mọ́ ni pé àbúrò yín ti fẹ́ yàwó méjì. Tipẹ́ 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 kò sọ fún yín ni.
Àfà, ẹ̀yin náà rí bí mo rẹ́rìn.
Ẹ mo rí ẹ̀rín ayọ̀ lẹ́ni.
Ṣé rí látijọ́ tí mo ti mọ̀ yín, tí mo ti ń bá yín rìn, tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ fún mi, mo ò bá irọ́ náà rọ̀ yín rí.
Bẹ́ẹ̀ni.
Ìjọ tí ẹ sọ fún mi pé màá lọ sí òkè òkun, ọjọ́ ẹ̀ ni mo ti ń lọ sí Ghana, tí mò ń dé tí mo dẹ̀ ń ṣe dáadáa.
Ọlọ́ni ọlọ́ni.
Àmọ́ àfà, eléyìí tẹ́ ẹ sọ ìrú mi lójú. Ẹ ṣé kí n wá sọ pé ẹ̀ ń parọ́ ni? Mi ì tó bẹ́ẹ̀ láti sọ pé ẹ̀ ń parọ́ àfà, tó rẹ́yìn lẹ́ ń ṣiṣẹ́ fún mi.
Ọ̀rọ̀ yóò lè bí mi nú. Àmọ́ wọ́n ní èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó san jáńgẹ́lì tá ìkú rẹ̀ lọ. Ẹ dákun, ṣé àbúrò yín ò parọ́ fẹ́yìn ni? Tí ó bá parọ́ fún yín, ó yẹ kó lọ sòdodo fún yín pé òun ti ní ìyàwó méjì. Ó ń yàwó méjì nífa.
Àfà Bámidélé ò níyàwó méjì, tó bá níyàwó méjì á sọ fún mi.
Ẹ wò, ẹ lọ rí tẹnu dáadáa. Abáhẹ́dì, ẹ dákun, ṣé ẹ bá lọ́rọ̀ tèmi rí ni e?
Ó rú mi lójú náà ni àfà.
Ẹ lọ rí tẹnu dáadáa. Ó ti ṣe náà sí mọ́. Àbúrò yín ò sọ fún yín ni. Nígbà tẹ bá bá sọ̀rọ̀ tó bá jẹ́wọ́ fún yín, ẹ wá àmọ́ tá a bá ṣe. Àmọ́ ti níyàwó méjì. Ìfàlẹ́ apá kan fi ń tún kan ṣe ni. Ẹ lọ rí bá ẹ tẹnu. Ẹ gbé mọ̀ sọ́rọ̀ ìkókó ti fẹ́ àwọn yìí. Síkẹ̀ náà kò fẹ́ náà.
Àfà, màá tún wá rí ẹ ṣe.
Ọ̀dà.
Ẹ̀gbọ́n, irú question wo lẹ ń béèrè lọ́wọ́ mi? Mi níyàwó méjì.
Mo ti fẹ́ kó mi níyàwó méjì, ìyàwó kan mo ní. Ẹ̀yin náà ṣàmú obìnrin mi mọ̀ mi ju Kẹ́misọ́lá lọ. Mo ti fẹ́ níyàwó méjì, ẹ̀gbọ́n mi níyàwó méjì.
Bámidélé, mo tó àwọn àgbàlagbà lọ, mo tó àfáà lọ, àfáà jẹ́ kó yé mi pé oníyàwó méjì, Bámidélé.
Mo fẹ́ fìyàwó sí. Tí màá níyàwó pamọ́ níṣẹ́ máa nà mí ní at this age. Tí bá níyàwó méjì tí bá sọ fún iṣẹ́ ìfẹ́ fún mi lẹ́gbàá fẹ́ sùn kankan ṣe mí. Ṣé owó tẹ̀mí lọ́nà kí n máa jìyà tí mo jẹ tí mi fi nílé jẹ́wọ́ fún yín ni? Nígbà tí mo fi ààfin sílẹ̀, mo fi lé mi sílẹ̀, mo wá sunu ayéré ń bìbà. Ìgbà àtàwọn mistress àjọ ń sùn àjọ ń jí, ibi tá a ti ń jẹ ibẹ̀ láti ń ṣu ibẹ̀ láti ń mu ibẹ̀ láti ń tọ̀. Ẹ̀fọn ti jẹ mí. Àwọn tí ò tó wojú mi street àjọ sùn. Ṣé màá wá máa sọ pé mo tún fẹ́ máa fi gboyà ẹ jẹra mi lórí pé kí n kàn sọ wípé bóyá mo níyàwó méjì àbí mi ní? Ẹ̀gbọ́n mi níyàwó méjì, ìyàwó obìnrin kan tí mo gbé sílẹ̀ náà níyàwó tí mo fẹ́. Ní akẹ́kọ̀ọ́ mi bèèrè lọ́wọ́ àwọn àgbàdo ìtàn wọn dáadáa. Ẹ̀gbọ́n mi níyàwó méjì. Ah!
Bámidélé, nígbà tí mo kọ́kọ́ wá bọ̀ ẹ́ nílé tó sọ gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi, èmi náà wá tó jì kẹta, mo tó àwọn àgbàlagbà lọ. Àmọ́ wọ́n sọ fún mi pé oníyàwó méjì, ọ̀rẹ́ kọjá òye. Bámidélé, ojú mi ìjọ tó náà Bámidélé, ọkùnrin lèmi àti ẹ̀, gbogbo tó bá wà ní ọ̀rọ̀ ṣàlàyé fún mi, kò sí èèyàn kankan tó máa gbọ́ lẹ́nu.
Ẹ̀gbọ́n, ẹ wò, ṣé dídùn inú tèmi ni báwọn kan tèmi ṣe ń bàjẹ́ lójú ẹ̀mí mi? Mo mọ truck tó ti parẹ́ sọ́nà, ilé tún dà wó lórí kíkọ sọ bóyá mo níyàwó mi àbí mi níyàwó mi. Ṣé èmi náà wá dé gbogbo ẹ̀ wá pa àwọn tán ni kí n tó sọ̀rọ̀? Ẹ̀gbọ́n mi ò níyàwó méjì, ìyàwó kan ṣoṣo ni mo ní àbí jẹ́ náà fún àdé ẹ̀gbọ́n rẹ̀.
Bámidélé, Bámidélé, òkú òun farapamọ́ fẹ́ tó bá máa wẹ̀ ẹ́ jọ. Tó nígbà tí mo lọ bá àfa àtàfà sọ̀rọ̀ fún mi, ó ní tí ò bá fi lè sọ òótọ́ tó wà ní ọ̀rọ̀ fún mi pé kàsàkàsà láì rí, késekése ń bọ̀ bàbá kàsàkàsà.
Àbí.
Àbí náà ni kò ní sákàbá kò bí ti wù ọmọ. Ẹ afa Ahmed, àwa ń bá yín sọ̀rọ̀, ẹ sì tún yí báyìí, ẹ yí ebè, ẹ yí kporo. Kò yẹ kó lè rí bẹ́ẹ̀. Áwò ìyàwó olé lẹ́mọ, ẹ mọ Fàrídà. Ẹ wo ẹ kú òǹdìdò, ọmọdé ní fi ṣe é. Ẹ jẹ́ ń sọ kínní kan fún yín. Àdéhùn lágbára pọ̀. Àbúrò yín ti ṣàdéhùn tó pọ̀ rẹpẹtẹ. Ọwọ́ àṣì ní àdéhùn orí ahọ́n. Kò sì mọ̀ pé ní tí bẹ́ẹ̀ ọkọjá sákàbábù. Bí yẹn bá ṣàdéhùn láyé tí ọba wọn ṣe, wàláhì súnmọ́ bí láì láti láhùwà ọ̀tá Ọlọ́run ọba ni. Wàláhì lè àṣì mọ̀fọ́ náà bá búra fún yín. Ọlọ́run karama ọ karama àdéhùn púpọ̀ púpọ̀. Bí yẹn bá sì ti ṣàdéhùn báyìí kò sí músẹ́ ńlọ́dà pọ̀. Bẹ́ẹ̀ bá wá kú òun àyín tẹ́ tó fẹ́ lọ lọ́wọ́ lọ́wọ́ bì kan, bẹ́ẹ̀ tó fẹ́ lọ máa wádìí nǹkan tí ò sọnù. Ẹ mọ ìwé kan tí wọ́n ń pè ní Adventure of Monimambu. Monimambu òrìn ẹ̀rìn kọjá fẹ́ńdọ̀. Wàláì wọ́n kàn máa gbowó lọ yín, wọ́n sì máa tàn yín jẹ ni. Wọ́n máa pe ẹ̀tí yín gangan ní wàá jẹ́ Adventure of Ahmed. Bẹ́ẹ̀ni, àfi kẹ́ ẹ ṣe sùúrù kẹ́ ẹ dúró lórí ọwọ́ yìí. Ẹ mú ọmọbìnrin wáyé ní sùúrù sàn bí àtàwọn ilé ìbò. Ẹ wàá gbé ni, ẹ wàá wọ ni, àbẹ́ ẹ̀ fà ni, kódà kẹ́ ẹ gba tó ń fẹ́ kù kó sá ti débi.
Àfà.
Kò sí bóyá tàbí ṣùgbọ́n kankan Bámidélé àbúrò yín ọ̀fẹ́ fàdíyà. Àbá Ahmed, ìyá wa, ọ̀rọ̀ ẹlẹ́gbọ̀n àbí
Ọmọ tó yìí, ó ṣe tó tó yìí láyé mi, kò kúkú yé mi. Mi kúkú mọ̀ pọ́n ti bá ọkọ wọn lọ tó títí lọ tó báyìí. Abẹ́ẹ̀dẹ̀ wá rí nǹkan báyìí àfa. Ó tó mú wa kó wa ara wa débi báyìí, ẹ̀yin náà lẹ́yìn ojú ẹ̀ o, ẹ dákun ẹ gbà mí.
Ọlọ́run ni ó yanjú ẹ̀, Ọlọ́run ni ó yanjú ẹ̀. Ẹ jẹ́ àgbà fọlọ́run, ẹ jẹ́ àgbà fún.
Ọkọ mi, kí ló mú ẹ tó ṣe tó tó yìí? Ẹ pẹ̀lú gbogbo ìfẹ́ tó o ní pẹ̀lú arákùnrin tó yẹ kó lọ sí.
Ìyá wa, ẹ rí mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ọmọbìnrin tẹ́ ń wo ìfàrídà yìí kọmọ rẹ o, àmọ́ inú iṣẹ́ àtàwà sí àmọ́ kọjá bó ṣe jókòó yìí. Ìdá tẹ́ ń wo yìí náà ọmọ aláṣẹ lòun òun ọmọ péré ó ti fàṣẹ sọ̀rọ̀, àṣẹ Ọlọ́run sì ti gbà á. Àfikọ́ bẹ́ẹ̀ o, bí èèyàn bá tún bẹ nínú sàdéhùn alágbádá kan fáwọn èèyàn ní ìsìn yóò jọ ń bọ̀ ń tọ́pọ̀. Òun kàn fẹnu àṣẹ sọ̀rọ̀ lọ́lọ́run sì gbà torí kọ́ kálá tọ́pọ̀. Bẹ́ẹ̀ ni Kò wá sí nǹkan kan míì tẹ́ ẹ lè ṣe. Àbúrò yín Bándélé òun yóò fẹ́ Fàrídà ní ṣùlọ́kà ni o. Ẹ má jẹ́ ń tàn yín o. Yóò fẹ́ Fàrídà ní ṣùlọ́kà ni. Tó bá wá fẹ́ ṣùlọ́kà tán tó gbogbo nǹkan wa máa lọ pẹ̀sẹ̀ bó ti yẹ kó rí. Ẹ lọ lè ṣe ètò bí ó ṣe fẹ́ Fàrídà tí wọ́n fà lé yín lọ́ba ìṣùlọ́kà tó síkè náà. Ẹ má jẹ́ àfẹ́kọ̀ọ́ kan náà fúnra wa. Kò sí nǹkan kan tí Bándélé lè ṣe àfi kó dún ọmọbìnrin Fàrídà yìí nù. Bínú rẹ̀ ọba dùn, ẹ̀dá nǹkan ò tí ì bàjẹ́ o. Ọlọ́run tó jẹ́ ara burú mọ́ ni o. Àfi kí inú rẹ̀ ó dùn ní. Bínú rẹ̀ bá ti dùn, gbogbo tí àbúrò yín Bándélé ń fẹ́ gbogbo ẹ̀ ní ọ̀tẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni àdéhùn tó ṣe fún kó síkà rẹ̀ ni. Èèyàn máa ń síkà àlùkáwà níní. Kí náà sì làdéhùn náà pé kó fẹ́. Yọ fẹ́ ni o. Kó fẹ́ lọ́kà bó ti ní wọ́n jẹ náà.
Àfà, ẹni kíkan má bàjẹ́, ikán sì bàjẹ́.
Ẹ má jẹ́ mi o, Bámidélé, wọ́n yàn mí jẹ. Bí mo ṣe nífẹ̀ẹ́ tó, wọ́n sọ àgbẹ́kẹ̀lé mi ó sọ́dọ̀ fò. Mo kò tó gbẹ́kẹ̀lé láyé wọn máa jọ fún ni. Bámidélé ò ní ṣe oríire. Ibi tó wọ mọ́tò jọ máa fẹsẹ̀ mi débẹ̀ ni. Bámidélé gbogbo tó bá ti pa ẹlẹ́, wọn máa pa ẹlẹ́kùn ni. Bámidélé ò ní ọ̀rọ̀ gbẹ̀gbà. Orí mẹ́lẹ́dàá mi yìí ó yàn jẹ. Ẹlẹ́dàá máa fi ẹ̀jẹ̀ Bámidélé. Òṣèré ìdá mi jẹ́ Bámidélé. Ẹlẹ́dàá mi máa fi ìyà jẹ. Àbí tí màá nífẹ̀ẹ́ nìkan lọ.
Torí Ọlọ́run, yẹ kó ṣe irú nǹkan tó ṣe yìí. Kì í ṣẹjọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá àwọn kan ṣe sí i. Ọkọ mi, pẹ̀lú ọkọ mi.
Ẹnu tó fi sọ̀rọ̀ nígbà tí láti ẹbí bùn náà ló fi sọ̀rọ̀ padà. Láti ó tún padà bọ̀ tí gbogbo nǹkan ló sì tó ọmọ lọ dédé. Tọ́ ọ̀tọ̀.
Àfà, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, màá máa rí yín bá.
Àmín.
Investigation tá à ń ṣe ó ti take another dimension. So mo ṣe ní kí wọ́n pè yín wá.
Kí ni mo tún ṣe? Ọ̀gá mi ò lè dédé pààyàn, mi ò ṣàpààyàn. Ẹ ṣàánú mi, tó bá ní tẹ́lẹ̀ fi ràn mí lọ́wọ́, mi ò mọ báwo kìíní. Ẹ jọ̀ọ́.
Ẹ má wulẹ̀ làágùn jìnnà nítorí ojú àwò làwọn fi ń gbọ́ ọbẹ̀. Tó bá yá ń sìn, èyí náà rí gbogbo ẹ̀ bó ṣe lọ.
Sean, sir.
Easy, easy.
Ẹ sá, kí ló tún ṣe? Mo mọ̀ dáadáa, iṣẹ́ àbọ̀ tí mo porúkọ ẹ̀ sìn, kí ló tún ṣe?
Well, ìwọ náà láì tí ẹ lẹ́kọ̀ọ́ máa gbọ́.
Sean, sir. Permission to chip in. Mr. Bamidele, ṣe bí personal assistant ilẹ̀ pé máa ní. Àwọn àṣírí kan wà tí mo fẹ́ kó fẹnu ara ìtú fún yín níbi táwa bá ìwádìí tiwa dé lórí àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tí ò yé yín rárá. Ṣùgbọ́n gbà tó bá sọ̀rọ̀ fúnra ara yín, ẹ máa mọ ibi tí náà ń gbà tó ti ń jó yín. Ẹ jẹ́ kó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀.
Ọ̀gá, àfi kí ẹlẹ́dàá yín kó dáríjì mi.
Ó ṣe mí, kí ló ṣẹlẹ̀?
Mo ṣe ní ọ̀gá ẹ̀ mọ́. Èmi ni ọ̀dádá. Gbogbo àwọn àjálù àbúrò àti ìdààmú tó ń ṣẹlẹ̀ sí láti bí ọjọ́ 3, èmi ni mo fà á. Ẹ wo mọ́tò katapílà tó jóná jọ́sí. Èmi ni mo gbé àwọn èèyàn lọ́wọ́ ẹ̀. Ni wọ́n fi iná petrol sí tó sì jóná pátápátá. Ẹ wo ilé tó wó ń jọ́sí. Gbogbo materials tá a kó lọ síbẹ̀ pátápátá fake ni. Táwọn nǹkan ìbá ti wá ń ṣẹlẹ̀ mi ò kì í mọ̀. Á dàbí ìgbà tí wọ́n gún mi lábẹ́rẹ́ ìbàsíjẹ́. Tó bá ti wá expire lára mi, ara mi á wá wálẹ̀ wọ̀ ọ́. Ṣebí fúnra mi náà ni mo fẹ́ sára mi rè wá síbí.
Ọ̀gá, ẹ dáríjì mi torí Ọlọ́run.
Timothy, kí ni mo ṣe fún ẹ? Timothy, kí ló fẹ́ tí mi ò fún ẹ?
Sorry, sir.
Mo máa ra mọ́tò fún ẹ. Ilé ara ẹ ló máa ń gbé Timothy.
Ṣe rí ọmọkùnrin tó dúró eléyìí ò ṣe pé dáadáa o. Yorùbá bọ̀, wọ́n ní bí ikú lè bá pààyàn, tòde ò lè pààyàn. Ṣe ti wá rí wàhálà tí ọmọkùnrin kò ní sí? Ọlọ́run àtẹlẹ́dàá ìyá yín òun ló wà lẹ́yìn yín. If not, níbo lè bá wà lẹ́nu? Ká gbà yìí pé case yẹn, láì jẹ́ pé àwọn investigation tá à ń ṣe à ṣe kó dójú àmì ká ti gbé yín lọ sí court. Ẹ bá ti máa jìyà ń sìn. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní orí iye nímògùn àìṣẹ̀ ló pọ̀. Ẹ bá kàn máa jẹ ìyà tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mọ̀sẹ̀ tẹ́ ẹ̀ mẹsẹ̀. So ọmọkùnrin yìí, ẹ mú kúrò níbí, ẹ máa mú lọ. Please leave my office. Mr. Bámidélé. Ẹ̀yin ni mo ní bá sòótọ́ ọ̀rọ̀. Ṣe rí ẹlẹ́dàá yín ti kó yín yọ nínú ilé. Ọlọ́run ní jẹ́ kí inú oore yín kó sì yín débi tí ò dáa. Now, tẹ́ bá ti wá délé, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa wà yín. Àwọn eléyìí, ó yẹ kẹ́ máa wo àwọn èèyàn dáadáa kẹ́ tó fún wọn níṣẹ́. Ṣé tó wá rí pé ọ̀rẹ́ burúkú lélẹ́yìí, eléyìí ò ṣọmọṣẹ́ tó dáa. Ọlọ́run ti kó yín yọ, ojú ò ní tì yín. Now, ṣé wá ríru ọkùnrin yìí, ó di dandan ká fọwọ́ òfin mu. Kò sí ni ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. Kò sí ni. I can assure you that. Now, nǹkan tẹ́ ní láti ṣe sí ni pé ẹ lọ sí káńtà mẹ́rin, gbogbo àwọn valuables tó ń gbà lọ́wọ́ yín padà padà fún yín. Since ó ti sọ̀rọ̀, wọ́n ti take statement ẹ, ẹ máa lọ láyọ̀ àti àlàáfíà.
Kẹ́misọ́lá, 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 òkòrè sí ọmọ àwòyíra, òyírà kó má bàa rẹrúkẹ́rú, ẹrúkẹ́rú abilala lẹ́nu. Òkòrè sí ọmọ àwòyíra, òyírà kó má bàa ragbákágbá, ìgbàkigbá ìkẹ̀kẹ́ sọ. Kẹ́misọ́lá, ẹ̀mí ló mọ̀ pè ẹ́. Tí bá fi ẹnu mi yìí, tí bá fi gé obì fún ẹ jẹ, má gbà á o. Ṣùgbọ́n tí bá fi sọ ọ̀rọ̀ fún ẹ, eléyìí tó jẹ́ òdodo ọ̀rọ̀, mo fẹ́ kó bá mi dì mú. Ṣé o rí pé ọkọ ẹ fẹ́ fẹ́yàn lé ẹ? Ìyẹn ò kì í ṣẹ̀ṣẹ̀ o. Ṣé o rí gbogbo ọkùnrin tó bá fẹ́ ìyàwó kan, ìyàwó méjì, ìyàwó mẹ́ta, ó nídìí kàbí kejì. Ẹlòmíì wà tí jẹ́ pé ìyàwó ẹ̀ ló máa ti jáde. Bóyá ó dé láti ibi iṣẹ́, kò ṣe ẹ̀tọ́ tó yẹ kó ṣe, kò gbóúnjẹ fún lásìkò, ó ń forun dùn ni. Bí ó tiẹ̀ dé láti ibi iṣẹ́, iṣẹ́ kò sọ pé dáàdì wa o, ẹ káàbọ̀ o, ẹ ṣé o, ìjà ṣáá ni. Ìgbà tó pé ò bá balẹ̀ ńlé, á ní girlfriend síta. Bóyá táì ẹ̀ súùtù ló wọ̀ lọ síbi iṣẹ́, bó ṣe ń bọ̀, girlfriend ó ti bọ́ táì, ó ti sà, dáàdì wa o, omi wà bedroom o, oúnjẹ yín ti wà lórí tébù o, inú ẹ̀ dùn, ó jẹun, ó ṣe gbogbo ẹ̀, ó wà rò pé à bí ẹ̀ tẹ̀ tún délé. Nígbà tó tún délé náà, wàhálà ìṣá náà ni. Á padà sọ́dọ̀ girlfriend, ìgbà wo ni ò ní fẹ́? Ìyàwó á di méjì, á di mẹ́ta, torí pé ibẹ̀ nínú ẹ̀ ti ń dùn. Ìwọ náà wò ó, kì í ṣe pé inú ọkọ ẹ̀ dùn wípé kó fẹ́ Fàrídà padà. Ṣùgbọ́n ìwọ náà wo gbogbo làásìgbò, rògbòdìyàn tó ń ṣẹlẹ̀, gbogbo àjálù lóríṣiríṣi tó ń ṣẹlẹ̀. Ẹ ṣé o rò pé inú mi dùn sí ni? Kò sínú ẹni tó dùn sí i. Ìgbà tó dẹ̀ sọ pé tó bá fẹ́ Fàrídà, òun ní gbogbo nǹkan á fi padà bọ̀ sípò. Kí wá léegun wá ṣe tí ò fàárọ̀ jò? Jẹ́ ká gbà á. Ìwọ náà ti wá mọ̀ pé Fàrídà yẹn gan-an ló máa wá jẹ́ okùnfà ọrọ̀ ajé ìwọ àtọkọ ẹ̀. Mú Fàrídà gẹ́gẹ́ bí àbúrò ẹ̀, kì í ṣe ìyàwó ẹ̀. Máa tọ́ sọ́nà, báyìí ni kò ṣe máa ṣe o, báyìí ni kò ṣe máa ṣe o, kò ní síjà. Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe. Ìwọ kọ́ ni mò ń bá sọ̀rọ̀ látàárọ̀ ni? Ṣé gbogbo ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ ò lé sí? Ìwọ ọmọ yìí, ọ̀rọ̀ mi ò lé sí.
Àṣẹ àkọsílẹ̀ ò lè tàsé.
Ibẹ̀ la ti máa lọ ṣe shopping ọ̀tẹ̀ yìí o.
Láyé láyé.
Kí ló mean?
Fún kí ni? Kí la fẹ́ lọ ṣe bẹ̀? Kí la fẹ́ lọ ṣe bẹ̀? Ṣùgbọ́n ọ̀rọ̀ rántí last time ta lọ síbẹ̀. Ó sọ fún wa pé a máa rí nǹkan tó yẹ kára ₦20 ní ₦15, Adébẹ̀ tí mo yẹ dára ₦25.
Àìrọ̀ o, ṣorí gbà yẹn dọ́là lọ sókè ni, but now dọ́là ti wálẹ̀, ibẹ̀ la máa lọ.
Ọ̀rẹ́ mi ò dọ́là dọ́là dọ́là. Ó possible lọ síbo. Wo ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ fún ọ yìí. Ha, tó bá rí ibì kan tí mo rí, wow, ibẹ̀ yẹn original something tó mọ̀ mo ló ń tà bẹ́ẹ̀ kó jẹ́ pé ọmọ àrà wàá lò báyìí wọ́n gan-an.
Rárá, àlọ́ síbẹ̀.
Ibẹ̀ la máa lọ.
Mo ní àlọ́ síbẹ̀ because ibi tá a lọ the last time yẹn, gbogbo nǹkan wọn àbúrò wọn ti kó wá.
Wọ́n níbẹ̀ la máa lọ. Ọ̀rẹ́ káàbọ̀.
Ó kàn lè mú wa lọ síbi tí à láì èmi àti Kìkì àjọ máa lọ síbẹ̀, à lọ síbẹ̀.
Ọ̀rẹ́ mi, ha, èmi ni Rachel máa tẹ̀lé. A lè lọ síbẹ̀ yẹn láyéláyé.
Tó bá ti gbà pé ò lọ, èmi àti Rachel
Ẹ má dẹ̀ lọ tèmi.
Ọ̀rẹ́ mi, ibi ilẹ̀ mo ti gbọ́. Ẹ wọ́n wà ní àwọn goons rẹ̀. Yeah. Mo sílì gan. Ọ̀rẹ́ rẹ̀ akọ́ Ìbàdàn. Ẹ̀ tó bá ti dé máa gbé ẹ. Yeah, get ara ní ẹjọ́. Kí ló dé?
Kí ni fi ṣe kí ni?
Ẹjọ́ ṣé life ti wà àti tèmi àti tèmi ó parapọ̀ ni?
Ikọ́ náà ni, ikọ́ náà ni.
Kí ló fi jọra wọn?
Kí ló ń sọ yìí?
Ẹni tó wá fẹ́ fẹ́ mi.
Ìyá ọ̀rẹ́ mi.
Kí ni wọ́n lè ṣe sí ẹ̀ fún mi? Ṣé bọ̀bọ́ yẹn padà fẹ́ fún mi? Oh, what are you talking about? Kò ní choice, ó máa fẹ́ náà ni. Yeah, ṣé mi ò sọ fún ẹ ni? Ṣùgbọ́n pé period kan wà tí nǹkan ò dá fún bọ̀bọ́ yẹn rárá. Wọ́n dẹ̀ ní àwọn Yorùbá things. A máa ṣe báyìí wádìí lọ wádìí bọ̀. Wọ́n dẹ̀ ní àfi ńlá ó gbọ́dọ̀ fẹ́ bọ̀ bébì tó wáyé pé so Farida ló ti gbọ́kọ̀, ó dẹ̀ ti gbọ́kọ̀. So kò ní choice. Oh, life goes on, ọ̀rẹ́ mi gan-an kò tiẹ̀ ní gbogbo ìyẹn rò.
Ọmọ Rachel.
Wọ́n fẹ́ ṣe bá dání, ìyẹn máa ń tún gan ní jàre.
Àmọ́ ọ̀rẹ́ mi Rachel. Ah, tó bá dé mi. Ẹ́ ọmọ ọmọ ìjẹ́ mi.
Wọ́n ní o lọ tiẹ̀.
Wọ́n lè wọ́n lè gba.
Mo mọ̀ pé ó lè gbà. Ṣé ibi tí o náà wà ní ìtẹ̀lá ń lọ?
Gbà pé. Àjẹ́ lọ bẹ̀rù.
Wo Rachel, tí ò bá ti lọ, èmi àti.
Láyé láyé.
Ìyá àbèjì, wọ bọ́ síwájú kí Farida jókòó ti bọ̀dá ẹ̀ lẹ́yìn.
Jẹ́ kí Farida jókòó síwájú pẹ̀lú ẹ̀. Jẹ́ kí n pẹ̀lú bọ̀dà ṣẹ̀sán kájọ jókòó sẹ́yìn, àbí?
Ẹ mọ̀ nǹkan tó ṣe, ẹ lọ síwájú, ṣe pé big star rẹ̀ ń jẹ́ sí mi.
Ṣé ó dé nínú ẹ̀?
Kò ṣe ní dénú mi. Báwo ló ṣe ń ṣe bẹ́ẹ̀?
Ṣé ó dé nínú ẹ̀?
Ẹ mọ̀ kan tí ó ń dùn mọ́ mi nínú jù nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Wọ́n máa ń sọ wípé òrìṣà jẹ́ pé méjì obìnrin ò sí nílé tiwa bíbá yìí, òrìṣà jẹ́ pé méjì obìnrin tiwa.
Am I not lucky?
Bí ògo tiwa ń jẹ́ tìtọ́lọ́run, ṣé o rí ọmọ tó wà nínú ẹ̀ tí ó bá máa bọ́ sílẹ̀, ọkùnrin làǹtìlanti bíi tìtọ̀rẹ́ mi.
Àmín, àmín o, àmín.
Bó bá ti wá bọ́ sílẹ̀ tá à ń dunnú kò yẹ, bẹ́ẹ̀ ni mí àtún máa wọnú tàbúrò mi.
Àmín.
Bọ̀ wá ṣe mí lóore kan, wàá bá mi sọ fún òun pé kóun gbé ara dúró. Because èmi tó èmi ń tẹra mọ́ṣẹ́ gbèrè lọ́wọ́ òun from experience.
Gbára dúró, gbára dúró.
Oh my God. Ọ̀rẹ́ sọ pé kí ẹ̀gbọ́n sọ fún àbúrò rẹ̀ pé kó gbára dé.
Ẹ ṣe ọ̀fẹ́ ni mo wá gbé ní ṣé mo kémi ò sanwó oṣù àti mò ń kó oṣù bọ̀, ṣé o ò gbà mò ń dọ̀bà lọ́jọ́ ṣe bí boy. So wọ́n náà gbára dúró ṣùgbọ́n.
Ẹnu èmi náà wà gbà láti rẹ̀ pé ní àìpẹ́ láìpẹ́ Ọlọ́run á pèsè owó.